FM, ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Sip FM, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Sip FM, ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ẹ kojúmọ́ ò níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Ẹ rí i pé bó bá ti di aago 7 gẹ́rẹ́gẹ́ lójoojúmọ́ báyìí làwa máa ń gà á sí yín létí. Bẹ́ẹ̀ sì ni a tún ti wà ń bí fún ti òwúrọ̀ yìí o.
Ọlọ́run gbọ́.
Níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa, ẹ káàárọ̀.
Kú ojúmọ́.
Bẹ́ẹ̀ ni Abẹ́rẹ́ kéré ìgò lójú náà ó ti ń kí yín pé ẹ kú ojúmọ́.
Ẹ kú ojúmọ́.
Ẹ̀yin ará ilé, káàárọ̀ o níbi tí ẹ ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di o.
Àmín.
Bẹ́ẹ̀ ni ojú tẹ fi ń wò wá lójú òpó ayélujára Facebook, ojú náà ò ní fọ́.
Àmín o.
Gbogbo tí ń jẹ́ tọ́lọ́, ẹ̀yà ara wo ò ní daṣẹ́lẹ̀ o.
Àmín àṣẹ o.
Ẹ̀rí à ń súnmọ́ ọdún báyìí, ọdún ń súnmọ́ wa, à ní fìbànújẹ́ ṣe é.
Àmín.
Abẹ́rẹ́kẹ́ bàbá lọ wo aago rí, ó tún rí i pé òní ní ọjọ́ kẹrin oṣù kọkànlá.
Kò yí padà.
Ìjọ́wò náà la tún wá mọ́jọ́ kìíní oṣù kọkànlá ọ̀hún. Ó dàbí pé kíní ọ̀hún kàn ń sáré ní alẹ́lẹ́ fẹ́fẹ́fẹ́ ni, kò tiẹ̀ dúró dẹnìkan.
Kò dúró.
Ọlọ́run, nígbà tí ọjọ́ ọ̀hún wá ń lọ tí ń sáré, ẹ dákun ṣàánú wa, ẹ̀mí wa, ẹ̀mí ọkọ wa, ẹ̀mí aya wa, ẹ̀mí àwọn ọmọ wa, Ọlọ́run dákun bá wa dá wọn sí o.
Àmín.
Má jà á gbọ́ bí sẹ́nikẹ́ni o.
Àmín o.
Ẹ ti mọ̀ pé bó bá ti dago 7 ọ̀hún, gbogbo kọ́kọ́kọ́kọ́kọ́ eléyìí táwa kó wáde òun náà ni a kọ́kọ́ rédà sí yín ní ara o, kó tó di pé a wá tẹnubọ kẹtẹpẹ ìròyìn. A tún fi àsìkò yìí sọ fún yín wípé ẹgbẹ́ ìpolówó yín wá síkànnì CP 89.1 FM. Ẹ jábọ̀ ibẹ̀nu ajélù àwọn ọjà tí í ṣe tíkọ́tíkọ́, gbogbo ọjà eléyìí tí ò lọ́nlẹ̀ àìtí ìdẹ́kànnì wá ní o. Bó bá ti dé sí 89.1 FM báyìí, àbùṣebùṣe abẹ́rẹ́kẹ́rẹ́ yóò bá mọ ta wàràwàràwàrà.
Ọlọ́run gbọ́. Ọlọ́run gbọ́.
Ẹ wàá wò pé ṣáà ti sọ̀fànù látọjọ́ yìí ní kí ló dé tí ẹ̀ tètè lọ náà látijọ́ yìí ńgbà wọ́n ti ń pariwo pé mi gan làwọn ń dúró dè o. Ẹ̀ kọ́ má bàa wá rí bẹ́ẹ̀, tètè gbé polówó ẹ̀ wá sí kànnì sí 89.1 FM. Ó ní ọjọ́ ìṣẹ́gun, Ọlọ́run ó fún gbogbo wa ní ìṣẹ́gun.
Àmín.
Bí ó ṣe ẹ̀já wọnú àwọn kókó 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 inú ìwé ìròyìn tí àkówádé, ṣé ó wọlé lápọ̀dọ̀ àbí kí n wọlé lápá ọ̀dọ̀ mi ń bí?
Nínú kókó inú ìwé ìròyìn àkọ́kọ́ tó wà lápá ọ̀dọ̀ tèmi níbí, MC Olúọmọ ó kẹun sọ̀rọ̀ sí àgbà tí ó kẹun sọ̀rọ̀ yóò kẹtàn sáré ni. MC Olúọmọ ó jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn Ọlọ́run aláwòrábí, ìyá tó bí òun Tinubu ló tún kù o. Bí ààrẹ Tinubu ó ṣe wọlé sọ bí elékòó lọ́dún 2027 ló sì jẹ́ òun lógún. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ààrẹ Tinubu ló ti yan àwọn akọ̀wé àgbà márùn-ún tuntun o sí iléeṣẹ́ ìjọba àpapọ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Bí kùkù kẹ̀kẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n ṣe fẹ́ ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà o, àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí láti ọ̀dọ̀ adarí wọn ni wọ́n ti fohùn lédè wípé ikọ̀ Boko Haram àti ikọ̀ ISWAP tó ti mọ́ àwọn agbésùmọ̀mí míì la fẹ́ kí Trump kó wá bá wa kọlù. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn àjọ tó ń rí sí ètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fásitì, àjọ JAMB, tí wọ́n mà ti sún ètò ìgbaniwọlé láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì síwájú sí ọjọ́ 17 oṣù kọkànlá ọdún tí a wà yìí gan ni. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ondo wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí bí àwọn kan bí wọ́n ṣe ń já ilẹ̀ gbà mọ́ wọn lọ́wọ́ tí kinní ọ̀hún tó sì rí bákan lára wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Dírì ló mà ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o, Tó sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Tani Dírí ọ̀hún? Gómìnà ìpínlẹ̀ wo ni? Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Lórí bí ilẹ̀ Amẹ́ríkà bó wọ́n ṣe fẹ́ ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣebí kójú má rí bí gbogbo ara báyìí ní oògùn rẹ̀. Orílẹ̀-èdè Chad, wọ́n ti ẹnu bodè tó wọ orílẹ̀-èdè Nàìjíríà pa o nítorí ìfúnpinpin àti ìhalẹ̀mọ́ni ìdúnkokò dúnkìnìún. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Daily Post ọ̀hún náà ló post eléyìí o. Abẹ́rẹ́kẹrẹ, ǹjẹ́ o mọ̀ wípé Wike ló bá sọ̀rọ̀ báyìí? Ó ní Àtìkù fẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ torí wípé òun ò ní gbà fún láti bà ẹgbẹ́ ọ̀hún jẹ́ o. Nítorí ẹ̀ l'Àtìkù fi ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ kan ni wọ́n ti fi ọwọ́ sọ̀yà tí wọ́n sì tún na ọwọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sókè tó fi mọ́ òdòdó. Wọ́n ní àwọn yóò dìbò fún wọn, wọ́n ó sì tún wọlé sọ̀ bí elékòó. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Daily Post náà ní ìròyìn eléyìí wà o, níbi tí àwọn èèkàn àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n máa ti ń rọ ẹni tí í ṣe adelé fún alága ẹgbẹ́ òṣèlú ọ̀hún yun Abdulrahman. Wọ́n ní wò ó, kí owó ọ̀nà láti wá ìṣọ̀kan padà sínú ẹgbẹ́ ọ̀hún o, kò sì tún ẹgbẹ́ ọ̀hún ṣe. Daily Post ló post ẹ̀ síta.
Daily Post náà ló post ìròyìn tiwájú mi náà o. Kó tó di wípé Donald Trump ó lè wá tàbí tó lè gbé ìgbésẹ̀ kankan láti wá ṣe ìkọlù, ó gbọ́dọ̀ gba ìwé àṣẹ àti ìbuwọ́lù láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Tinubu. Bí bẹ́ẹ̀ kọ́, kò gbọ́dọ̀ dánṣẹ́ irú ẹ̀ ṣòro. Ta ló sọ̀rọ̀ yìí? Àwọn ọ̀jìnmì àti àwọn tí wọ́n mọ bí ìlú ṣe rí ni wọ́n fohùn lédè. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Wo Mákindé ò kí ń ṣe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi kọ́ ni Mákindé, èmi kọ́ mo sọ o. Wike ló sọ̀rọ̀. Ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní gómìnà Ṣèyí Mákindé kò ń ṣe ọ̀rẹ́ òun o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Wọ́n ń wá ọ báyìí o.
Àwọn wo ni a ní?
Àní wọ́n ń wá ọ.
Níbo ni?
Kì í ṣe ìwọ Ìtura Adéníjì o.
O ṣeun.
Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi ìkéde síta báyìí wípé àwọn ń wá Ọmọyẹlé Sowore káàkiri o. Ẹni tó bá bá wọn re kó bá kó mọ wá sí ọ̀dọ̀ àwọn o. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Daily Post náà ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ pé táwọn ẹgbẹ́ òṣèlú ADC tọmọ tí ń bẹnu àtẹ́lu ààrẹ Tinubu, wọ́n ní lórí ìdúnkokò eléyìí tí Trump mọ̀ ń dúnkokò tó halẹ̀. Wọ́n ní ààrẹ Tinubu, ǹjẹ́ o mọ̀ pé ìwọ ló fà á àìsí ètò ààbò eléyìí tó gba gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà kan o? Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo ṣì wà. Àwọn ọmọ ogun ojú òfurufú ni wọ́n ti dá àwọn ọ̀gá àgbà tó jẹ́ wípé wọ́n tó 95, wọ́n dá wọn padà sẹ́yìn láti ipò aṣíwájú tí wọ́n ti wà tẹ́lẹ̀. Kíní ọ̀hún ó sì mì gbìgbìgbìgbìgbì. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Ìjọba ìpínlẹ̀ Èkó tún ti ṣe àfikún fún àwọn 100 ènìyàn ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ pé àwọn yìí gan ni wọ́n ní ó dáa, ẹ̀yin náà gba owó pé ó yá, owó gbà má bínú lórí àwọn tó dúkìá wọn tó ṣòfò lára àwọn ilé eléyìí tí ìjọba dà wó ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn tí wájú mi yìí síta o. Gómìnà Dírì ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, ó sì kí káàbọ̀ yìí pé káàbọ̀ sínú ẹgbẹ́ wa. Ìwé ìròyìn Vanguard náà ló fà á jáde.
Kókó eléyìí náà ní kókó tèmi ó mú gbẹ̀yìn lọ́wọ́ mi fún ti àárọ̀ yìí, níbi tí ilé ẹjọ́ tí ó fìdí kalẹ̀ sílùú Èkó tí wọ́n mọ̀ ti dá ọkùnrin kan sílẹ̀ o. Ọkùnrin ẹni tó jẹ́ pé wọ́n ti fi sínú gbàgà fún odidi ọdún 8, tí wọ́n sì ní fún ẹ̀sùn wípé ó pààyàn, ṣùgbọ́n wọn ò dájọ́ rẹ̀ títí títí lẹ́yìn tó fi wà nínú ọgbà ẹ̀wọ̀n fódidi ọdún 8. Ilé ẹjọ́ ti ní ẹtúlẹ̀ ná, ẹtì ẹ̀túlẹ̀ ná. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Tó kókó.
Ṣé kókó tún kù lọ́wọ́ rẹ ni?
Kókó ti tán, ẹ̀kọ́ ló kù báyìí.
Ó yá, wọn mùgì mọ́ mùgì.
Ọ̀yá.
Kó mẹ̀kọ́, kó mẹ̀kọ́ tó fẹ́ mu o.
Ẹ̀kọ́ ló kù báyìí. Bọ́ mọ̀kọ́ mọ̀kọ́.
Bọ́ọ̀sì mọ̀kọ́ nọmọ́nà.
Kọ́ nọmọ́nà.
Èmi ò tí mọ̀kọ́ ìsì ní ìgbẹ́kunlé mọ́ tí ń tọ́ mọ̀kọ́ láàárọ̀ yìí báyìí.
Ọ̀nàmọ́nà.
Kò sí kankan nínú ní mọ́ mi.
Ẹ̀nàmọ́nà kí mọ́ rẹ̀ mọ̀.
Ọ̀dà kí n fọn mọ́nà.
Bóòlù á ṣe ń wò yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ báyìí.
Tí ń wọ̀ ọ́rọ̀ kọ̀ yìí wọ́n ń ṣe yẹ̀n yẹ̀n yẹ̀n.
Ó sì wà ń wò yẹ̀yẹ̀yẹ̀.
Wọ́n ń wò yẹ̀n yẹ̀n.
Ṣé ìgbà tó kùnkùn kùn àníkọ ṣẹ́gìrì lẹ́ẹ̀kánná wáyé kó lè tanná ká lè rí nẹ, ó sì wà ń wò yẹ̀yẹ̀yẹ̀.
Ń wò yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ ní ọmọdé lóhùn, ó ti jẹ kà láàárọ̀ yìí nù, ó ti bà á sí. Ẹ wo ẹ̀yin ará ilé, inú wa tó dùn lágbára Ọlọ́run kò ní bàjẹ́ o. Ẹ rí i pé bínú èèyàn bá dùn náà ni láàmú sọ pé èèyàn ń ṣe kinní kan, bínú èèyàn ò bá dùn, ẹ wò ó, kò sí nǹkan tó dáa tó pé kó máa rẹ́rìn díẹ̀ láàárọ̀. Bó o bá wá fẹ́ rẹ́rìn, ìwọ sáyìí sí rédíò tiwa, àwòbọ̀ náà bá a ṣe pa ọ́ lẹ́rìn ayọ̀ tẹ́ẹ̀rín ayọ̀ ó sì wẹ̀ kẹ́ rẹ. Ẹ wo Ìtura Olúwa ọmọ Adéníjì, òun lórúkọ tèmi, lórúkọ ẹnìkejì mi.
Bẹ́ẹ̀ ni, ojúmọ́ ti mọ́ báyìí, a ti gbọ́ poroporo dó, bẹ́ẹ̀ ni ọ̀yẹ́ sì ti là, ọ̀yẹ́ ire ni ó mọ́ wa lónìí o. Ojúmọ́ wa tó mọ́ wa lónìí, ojúmọ́ owó, ojúmọ́ ọlá, ojúmọ́ ire, ojúmọ́ àìkú baálé ọ̀rọ̀, ojúmọ́ ìgbéga fún gbogbo àwọn ènìyàn wa káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. À ń kí yín torí pé ẹ ti mọ̀ ọ́ ní ìṣe wa wípé ojúmọ́mọ́ olówó gbówó ní tiwa, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun. Àwa ti wà nínú yàrá agbára, ẹ̀yin ẹ ṣáà ti fetí ṣẹ̀yẹ àtàrí kẹ́ ẹ ṣèmétílẹ́gọ̀gọ̀ lábà kẹ́ ẹ máa bá wa ká lọ lórí ìròyìn àti ọ̀kan ọ̀jọ̀kan àwọn bí nǹkan ṣe ń lọ láàmú àjẹ́ kẹ́ ẹ mọ̀ láàrin ìlú. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, káwọnú ìròyìn ọ̀hún náà ló kù.
Bẹ́ẹ̀ ni, tó bá kúkú ti yá kan báyìí, kò tún gbọdọ̀ pẹ́ mọ́ náà ni. Ẹ ti mọ̀ pé bá a bá ti ka kókó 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 inú ìròyìn ẹ̀ kẹ́tẹ́pẹ́ ìròyìn òun náà látẹnubọ̀, tá a sì dà á sẹ́yìn aráalé lára, tẹ́ a sì mọ̀ pé ẹ̀yìn aráalé gan, ẹ̀yìn gan ti ga sílẹ̀ láàárọ̀ yìí pé àní láàárọ̀ yìí sẹ́ ẹ̀ ẹ́ gbé wa débẹ̀ níkànnì sí 89.1 FM bá ṣe ń gbé yín débẹ̀ ní gbogbo ojoojúmọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ ò wọlé lápọ̀dù ẹ.
Kí n wọlé látàpá bí.
Ẹ wọlé ń bẹ̀ hùn.
Kò síyọnu, ilé ọ̀gbà láàyè ọ̀gbà, ibi gbogbo ló gba lágbára lẹ́yìn Ọlọ́run ọba Elédùmarè. Ìyá tó bí mi àti Tinubu ló kù o, èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o. MC Olúọmọ ó kẹhùn sọ̀rọ̀, ó sì ń ṣàlàyé wípé gbogbo ọ̀nà tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí yóò fi wọlé lọ́dún 2027, òun ni òun ń sán báyìí o. Ààrẹ ẹgbẹ́ àwọn awakọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Musiliu Akínsànyà, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí MC Olúọmọ, ló ti wọ́gilé ẹ̀sùn tí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn òṣèré àti àwọn ìlúmọ̀ọ́ká ènìyàn tí wọ́n fi kàn án wípé ó kọ̀ láti san owó ìpolongo ìbò fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu táwọn ṣe fún Tinubu ní ọdún 2023 lásìkò ìpolongo àti lásìkò tí àwọn ń polongo fún ààrẹ Tinubu. MC Olúọmọ ni ó ní irọ́ tó jìnnà sí òótọ́ àti ìròyìn òfegè, òfúùtù fẹ́ẹ̀ tẹ ìròyìn àṣà tí ò ní kán, òun ni ìròyìn tí wọ́n gbé jáde náà wípé òun kọ̀ láti fún wọn ní owó. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé owó ara òun lòun fi ṣe ìpolongo fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní ọ̀pọ̀ àwọn òṣèré tíátà bíi Fatai Adétáyọ̀, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Lálùdé, Rónkẹ́ Oṣòdì Òkè àti Ganiu Nafiu Alápinni ni wọ́n jáde sí ìta bọ̀m̀bọ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo lóhùn òkè wípé ọ̀gá àgbà ẹgbẹ́ awakọ̀ NURTW náà ni ó kọ̀ tí kò sì mú àdéhùn tó ṣe kò mú un ṣẹ o lásìkò ìpolongo fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bó ṣe wí, Lálùdé ní MC Olúọmọ ṣe àdéhùn wípé òun yóò fún oníkálukú àwọn ní owó tó tó mílíọ̀nù 1 ó tún lé ọwọ́ 5 náírà o, ₦1.5 million, ṣùgbọ́n kọ́bọ̀ kan kò fi ran àwọn nímú o ní àkókò tí àwọn ń polongo ìbò. Gẹ́gẹ́ bí Lálùdé bó ṣe fi léde, ó ní ₦10,000 ní owó tí wọ́n ń fún àwọn ní owó oúnjẹ, ṣùgbọ́n lásìkò tí kinní ọ̀hún tẹ̀síwájú, wọ́n padà dá a dúró, tí àwọn sì ti fọkàn balẹ̀ wípé a ṣe bá ń jẹun nílé wa tẹ́lẹ̀, nígbà tá a bá parí iṣẹ́ a ṣàgbà ₦1.5 million, ṣùgbọ́n àti ₦1.5 million àti gbẹ́ndú, MC Olúọmọ kò fi run àwọn nínú o. Ṣùgbọ́n báyìí o, MC Olúọmọ ó wá ti jáde sí ìta bọ̀m̀bọ̀ wípé irọ́ ni ìròyìn tí wọ́n gbé jáde wípé òun ò fún wọn lówó àti wípé òun ò fún wọn ní ₦1.5 million.
Ó ní irọ́ ni wọ́n pa mọ́ mi. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà níbẹ̀ o.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu ló ti buwọ́lu ìyànsípò àwọn márùn-ún gẹ́gẹ́ bí akọ̀wé àgbà láwọn iléeṣẹ́ ìjọba. Ìyáàfin Didi Wilson Jack, tí í ṣe olórí àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀, ní ó fi ìpè ọ̀hún léde nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi léde láti ọwọ́ Ìyáàfin Eno Olóòtú, ẹni tí í ṣe adarí fún ọ̀rọ̀ ìròyìn àti ọ̀rọ̀ tó kan àwọn aráàlú, lọ́jọ́ Ajé Monday nílùú Àbújá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún tí ó fi léde, orúkọ àwọn tí ó jẹ́ wípé àwọn tí wọ́n fún ní ìwé ìyànsípò iṣẹ́ tuntun òun náà láti rí Ibrahim Osi láti olúìlú ìpínlẹ̀ wa àti Ezemama Chidebere láti ìpínlẹ̀ Imo, Garba Usman láti North Central Geopolitical Zone àti Muhammad Isiyaku láti North East Geopolitical Zone. Bákan náà la rí Eucharia Chigbowu láti South East Geopolitical Zone. Wọ́n ní àwọn márààrún yìí ní ìjọba Ààrẹ Bọ́lá Tinubu ló mọ̀ tí buwọ́lu ìyànsípò wọn gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún àwọn iléeṣẹ́ ìjọba o. Wilson Jackson ló ti sọ̀rọ̀. Ó ní gẹ́gẹ́ bí wọ́n ṣe fún yín ní ìwé ìyànsípò gẹ́gẹ́ bí àtìdípò mímú láti jí ọ̀gá, wọ́n ní kí ẹ rí wípé yíyàn tí wọ́n yàn yíyẹ ìṣẹ̀lẹ̀ ń ṣe àwọn iṣẹ́ o bó ti tọ́ àti bó ti yẹ, kẹ́sì rí wípé lábẹ́ ìṣèjọba yìí wípé ẹ ṣe dáadáa tẹ̀sí táyọ̀ jùlọ ní iléeṣẹ́ ìjọba. Bẹ́ẹ̀ ni wọ́n tún rọ àwọn akọ̀wé tuntun yìí, wọ́n ní ẹ wò ó, ẹ ṣiṣẹ́ yín láti fi mú owó àti iyì kẹ́ ẹ mú wá o. Àwọn òrírí yín tẹ́tí níhun àwọn ọ̀pá yín ó yẹ dà pọ̀, kẹ́ rí i wípé ẹ fi mú okun bá ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè jẹ́ kí ìdàgbàsókè kó túbọ̀ gúnrégé sí i lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ìròyìn ọ̀hún ló sọ wípé àwọn márùn-ún ní Ààrẹ Bọ́lá Tinubu ti fọwọ́ sí ìwé ìyànsípò wọn o gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún iléeṣẹ́ ìjọba. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n ti fohùn léde o fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kàkà kó wá ṣe ìkọlù sí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, kí ààrẹ Donald Trump àti àwọn ọmọ ogun rẹ̀ kí wọ́n ṣe ìkọlù sí àwọn Boko Haram, àwọn ISIS àti àwọn ISWAP tí wọ́n ń da omi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Àwọn gangan ni kí wọ́n fojú sùn, kí wọ́n sì bá wọn ṣe ìkọlù sí o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde. Láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ní onírúurú ìròyìn ló ti gbalé tó gbalẹ̀ tó gboko tó sì mì ìgboro tìtìtì lórí bí ilẹ̀ Amẹ́ríkà láti ọwọ́ adarí wọn Donald Trump bó ṣe fi ìkéde síta wípé àwọn yóò wá ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì èyí tó ti gbogbo tó sì ń wáyé ní lemọ́lemọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé nínú ìkéde náà wípé tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá kọ̀ láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn Kìrìsìtẹ́nì ọ̀hún, wọn ni àwọn yóò wá ṣe ìgbèjà o, wípé àwọn yóò sì kọlu orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìkéde yìí ní oríṣiríṣi awuyewuye ló ti ń lọ lórí rẹ̀, tí ọ̀pọ̀ sì ń sọ̀rọ̀ wípé àwọn aṣekúpani, àwọn bandits, àwọn Boko Haram, àwọn ISWAP yìí, wọn ò màmàlà ajá mámàlà ni wọn o. Àtẹlẹsìn Kìrìsìtẹ́nì, àtẹlẹsìn mùsùlùmí ni àwọn Boko Haram yìí ni wọ́n ń ṣe kópa o. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe wí, ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muslim Rights Concern, MURIC, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ìpànìyàn tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà ó gba sùúrù àti ìfarabalẹ̀ gidi o. Adarí ẹgbẹ́ MURIC ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Isaac Akíntọ́lá, nínú àtẹ̀jáde tó fi léde ni ó ti jẹ́ kó di mímọ̀, tó sì ń sọ fún ilẹ̀ Amẹ́ríkà àti adarí ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Donald Trump, wípé lóòtítọ́ tí wọ́n bá wá fẹ́ ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò gbọ́dọ̀ ṣe ìkọlù sí àwọn ẹlẹ́sìn mùsùlùmí tàbí mọ́ṣáláṣí wọn, ṣùgbọ́n kí wọ́n ṣe ìkọlù sí àwọn Boko Haram, àwọn ISIS pẹ̀lú ISWAP àti àwọn agbésùnmọ̀mí míì tí wọ́n ń da omi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà rú gùdùgùdù. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ṣàlàyé, ó sì tọ́lẹ̀ lá wípé gbogbo ìlànà àti ìgbésẹ̀ tí àwọn ikọ̀ Boko Haram ń gbé, Òun ni kò bá ìlànà ẹ̀sìn Islam mu rárá rárá rárá, torí wípé nínú ẹ̀sìn Islam a kò gbọ́dọ̀ pa ènìyàn. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní a bu ẹnu àtẹ́ lu ìwà ìgbésùmọ̀mí àti oríṣiríṣi àwọn ìwà míì tó wà lọ́wọ́ àwọn ikọ̀ Boko Haram àti ISWAP àti ICIC. Gẹ́gẹ́ bó ṣe fi léde, Akíntọ́lá ó wá rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé káwọn náà kí wọ́n ṣe ìgbésẹ̀ tó yẹ lásìkò yìí o, nítorí wípé òjò tí ń pàkín ọ̀rẹ́, gbogbo ọ̀rẹ́ lè jí ń pa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹlẹ́mùkẹ́ yẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn àjọ JAMB tí wọ́n mà ti fi ọjọ́ kún ètò ìgbaniwọlé tí àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ń ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà sí ọjọ́ 17 oṣù kọkànlá ọdún eléyìí tí a wà yìí. Àwọn àgbáríjọpọ̀ àwọn tó ń rí sí ọ̀rọ̀ ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n mọ̀ ti buwọ́ lu fífẹ̀ ọjọ́ tí wọ́n ṣe ètò ìgbaniwọlé fún àwọn akẹ́kọ̀ọ́ fún ọdún 2025 eléyìí tí wọ́n ti pìyàmọ́ wípé ọjọ́ 31 oṣù kẹwàá ní ó tẹnubodò. Wọ́n ní báyìí o, wọ́n tún ti ṣe àfikún rẹ̀ sí ọjọ́ 17 oṣù kọkànlá ìyún ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí àwọn àjọ òun ṣe fi léde, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí í ṣe olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn wọn yìí o, Dókítà Fabian Benjamin. Níbẹ̀ ni ó ti ṣàlàyé ìgbésẹ̀ wọn eléyìí tó jẹ́ pé ó yọrí sí wípé kí wọ́n mà tún sún ọjọ́ ọ̀hún síwájú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ò, wọ́n ní látàrí àwọn nǹkan o eléyìí tí wọ́n rí àti àwọn nǹkan pàjáwìrì kan eléyìí tí ó fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ ni ò mọ̀ tí ì lè parí ẹ̀ títí di ọjọ́ tí wọ́n fún wọn tẹ́lẹ̀ yìí o, ọjọ́ 31 oṣù kẹwàá. Wọ́n ní torí ẹ̀ ni wọ́n fi forí lu orí ò, tí wọ́n sì fi kùn lukùn, tí wọ́n jọ sọ àsọyé pọ̀rọ̀ pé ó dáa o, ẹjẹ́ tuntun sí ọjọ́ 17 oṣù kọkànlá tí a wà yìí o. Tẹ̀ bá rántí, àwọn àjọ JAMB ni wọ́n ti ṣe ìpàdé lórí ọ̀rọ̀ ìgbaniwọlé sílé ẹ̀kọ́ eléyìí tó wáyé ní ọjọ́ 18 oṣù keje ọdún 2025 tí a wà yìí, lábẹ́ alága wọn, ìyẹn mínísítà fún ètò ẹ̀kọ́, Dókítà Maruf Túnjí Aláùsá. Níbẹ̀ ni wọ́n ti buwọ́lù pé ọjọ́ 31 oṣù kẹwàá ọdún yìí, wọ́n ní òun gan ní gbogbo òpin o fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì láti ṣètò lórí ìgbaniwọlé fún àwọn ọmọ wọn fún ọdún 2025, gẹ́gẹ́ bí àwọn àjọ òun ṣe sọ o. Wọ́n ní ṣùgbọ́n eléyìí tí àwọn fàyè eléyìí kí gbogbo ẹ̀ tún lè gúnrégé ju bó ti yẹ ni o. Wọ́n ní ìyún ni pé kí àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì àti àwọn aládàáni, àwọn polytechnics, àwọn college of education, àwọn innovation enterprise institutions, wọ́n ní kí gbogbo wọn kí wọ́n lè tètè ṣe gbogbo nǹkan tó yẹ o. Wọ́n ní iná wọn lè ní wọ́n fi fún wọn ní ọjọ́ 17 oṣù yìí. Wọ́n ní tó yẹ pé ńgbà wọn bá wọn ṣe wípé àti ẹ̀ tí wọ́n parí fún sáà yìí, fún ọdún yìí, ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún yìí, wọ́n ní kí gbogbo ẹ̀ lè ṣe rẹ́gí bó ṣe yẹ kó rí o. Nígbà tí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n gbóríyìn fún àwọn ilé ẹ̀kọ́ gíga eléyìí tí wọ́n ti sa ipá wọn, tí wọ́n sì ti ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe lójú ọjọ́ o. Àwọn àjọ JAMB, wọ́n ní àwọn fún wọn ní ọ̀sẹ̀ 2 sí o, wípé ya ẹ lọ ṣe gbogbo ohun tẹ́ fẹ́ ṣe yìí tẹ̀ tí ì bá tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n máa ń sọ wípé kí gbogbo eléyìí kí ìdàgbàsókè kó lè wà náà ni, tí wọ́n sì sọ pé ṣẹ́rí eléyìí tá a fún yìí yìí, òun náà ní gbèdéke eléyìí tó gbẹ̀yìn. Bọ́ọ̀ bá ti ṣe é báyìí, bí a bá ti padà tó jẹ́ pé ó di ọjọ́ 17 ọ̀hún tó ò bá tí ì ṣetán, ìyín ilé ìwé tẹ̀ tí ì ṣetán, wọn ni ẹ sọ pé ó ti lọ o, ẹ sọ pé ó ti lọ o. Wọ́n ní iná wọn mọ̀ sọ o bí wọ́n bá ti di ọjọ́ ọ̀hún, tó sì sọ pé eléyìí náà ni òpin rẹ̀ fún ọdún yìí, gẹ́gẹ́ báwọn ṣe ṣe àfikún rẹ̀ pé ǹjẹ́ o, gbogbo ẹ̀yin ilé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́ ń ṣètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lọ́dún yìí, wọ́n ní àwọn ti sún síwájú fún yín o di ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2025. Bẹ́ẹ̀ bá fi ṣe lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ ìkẹlẹ́mukẹ́sẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Bá a bá dákẹ́ tara ẹni, a sì bá ní dákẹ́ o. Àgbáríjọpọ̀ àwọn àgbẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti tò lọ́wọ̀ọ̀wọ́ lọ sí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ náà, tí wọ́n sì kọ oríṣiríṣi àkọlé sóbi pátákó yẹyẹyẹ tí wọ́n mú dání o, tí wọ́n ń pariwo, "Gómìnà, ẹ gbà wá kalẹ̀, àwọn ènìyàn wọ́n ń já ilẹ̀ wa gbà." Ìwé ìròyìn Punch ló Punch rẹ̀ ọ̀hún jáde o. Àwọn àgbẹ̀ Ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Apòmù ní ìjọba ìbílẹ̀ gúúsù àríwá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti tò lọ́wọ́ọ̀wọ́ lánàá òde yìí lọ sí ọ́fíìsì gómìnà, tí wọ́n sì ń pariwo lóhùn òkè pé, "Gómìnà, ẹ dákun, ẹ rà wá kalẹ̀, àwọn ènìyàn wọ́n ń já ilẹ̀ wa gbà, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ alágbára ní agbègbè náà." Nínú ọ̀rọ̀ tí àwọn olùwọ́de ọ̀hún tí wọ́n fi síta, èyí tí ó gba ti ọwọ́ adarí wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Pásítọ̀ Tọ́pẹ́ Akínkúnadé, nínú ọ̀rọ̀ tó fi síta níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ àgbẹ̀ yìí náà ni àwọn gbájúmọ́ tí àwọn sì fi ń sanwó ilé ìgbé àti wá oúnjẹ fún àwọn mọ̀lẹ́bí àwọn. Fún ìdí èyí, púpọ̀ tí àwọn jẹ́ àgbẹ̀ làwọn jẹ́ àgbẹ̀ ọlọ́gbìn kòkó. Iṣẹ́ kòkó ni àwọn ń ṣe tí àwọn fi ń bọ́ ọmọ àti aya àti ìdílé àwọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ kòkó àwọn ni wọ́n ti jágbà báyìí o. Wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ondo wípé, "Gómìnà, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdénú ẹ̀jẹ̀ ìbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ bá wa wá ojútùú àti ọ̀nà àbáyọ sí i." Wọ́n sọ wípé tí àwọn bá wà nínú oko, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbé ìbọn lọ́wọ́ àti tí wọ́n tó gìrì pa ni wọ́n wàá da omi àlàáfíà inú oko àwọn rú, tí wọ́n sì lé àwọn tèfètèfè. Àgbẹ̀ tó bá kọ̀ láti kúrò lórí ilẹ̀, wọ́n ṣe é ṣe báláṣì bọ́lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, oríṣiríṣi àkọlé ni wọ́n kọ síbi pátákó tí wọ́n sì ń sọ wípé lára àkọlé náà ni "Powerful people have taken over our cocoa farm", bẹ́ẹ̀ "Gómìnà, please save our soul", àti oríṣiríṣi àwọn àkọlé míì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹlẹ́mukẹ́yẹ̀ wò níbẹ̀.
Tọ́ káàbọ̀ abẹ́rẹ́kẹ́ látinú ìwé ìròyìn Punch o. Nínú ìwé ìròyìn Punch ọ̀hún náà lèmi náà tún ti mú eléyìí, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé gómìnà Dírì ló mọ̀ ti ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó sì ti ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí gómìnà ìpínlẹ̀ Bayelsa Douye Diri ní ọjọ́ Ajé Monday ló mà ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o, tó sì ti lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, tó ṣàpèjúwe ẹgbẹ́ rẹ̀ tẹ́lẹ̀ bíi sinking ship. Sinking ship ló pè é. Ẹ̀yin ọmọ wádìí, èmi ò ní sọ fún yín o. Nígbà tí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó kọ́ ọ̀wọ́rìn pẹ̀lú àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú APC lọ sí Yenagoa láti gba ẹni tí í ṣe gómìnà náà sínú ẹgbẹ́ ọ̀hún pẹ̀lú ayẹyẹ eléyìí tó wáyé ní pápá ìṣeré Samson Siasia Sports Stadium. Níbẹ̀ ni wọ́n ní wọ́n ti tẹ́wọ́ gba gómìnà ọ̀hún níbi àwọn tó péjú síbẹ̀. Níbẹ̀ láti rí ẹni tí í ṣe ààrẹ ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà Godswill Akpabio àti gómìnà Dàpọ̀ Abíọ́dún ìpínlẹ̀ Ògùn, Lucky Ayédàtiwa ìpínlẹ̀ Ondo, Sheriff Oborevwori ti ìpínlẹ̀ Delta, Hope Uzodinma ti Imo àti Umo Eno ti Akwa Ibom. Níbẹ̀ wọ́n ní Dírì tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣáájú ètò ìdìbò ọdún 2027 eléyìí tí ó ń bọ̀ o. Wọ́n ní òun ló di gómìnà ẹlẹ́ẹ̀kẹrin tinú ẹgbẹ́ òṣèlú PDP tó ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó lọ sínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún yìí. Ṣèbáwọn gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbẹ̀ láti rí Òbórèwòrè Eno, gómìnà ìpínlẹ̀ Enugu ìyún Peter Mbah. Wọ́n ní àwọn gómìnà yìí ni wọ́n mọ̀ ti kúrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ó jẹ́ pé ó ti kọ̀wé sọ pé òun ti fi ẹgbẹ́ òṣèlú ọ̀hún sílẹ̀ ní ọjọ́ 15 oṣù kẹwàá lásìkò tí wọ́n ṣe ìpàdé ilé o. Wọ́n ní tí ó sì jẹ́ pé ó wá padà gbégbèsè rẹ̀ báyìí o. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún, Dírì ló sọ pé ìgbésẹ̀ tóun gbé yìí òun ni láti gbẹ láti dóòlà àwọn èèyàn Bayelsa kúrò lọ́wọ́ wípé ẹ ẹ à ń pín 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 sí ẹgbẹ́ òṣèlú kan o. Ó ní gbogbo akitiyan òun lòun ṣe o láti gbà wọ́n lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n gbogbo ẹ̀ pàbó báyìí ló já sí o. Ó ní ṣe é mọ̀ wípé àwọn agbókùú níṣe ni wọ́n máa ń serious sí òkú eléyìí tí wọ́n bá ń gbé níbi ìnáwó o. Ó ní ṣe rí bẹ́ẹ̀ lọ̀rọ̀ òun jẹ́ o. Ó ní òun o, nígbà tóun wà ní ẹgbẹ́ òṣèlú PDP, òun rí ẹgbẹ́ òṣèlú bíi ẹgbẹ́ òṣèlú PDP bíi undertaker eléyìí tí ó fẹ́ gbé òpó ẹgbẹ́ òṣèlú PDP o. Ó ní ẹ wò bóun ṣe wà yìí, òun ò darapọ̀ mọ́ wọn o láti sin ẹnikẹ́ni ní ìpínlẹ̀ ọ̀hún. Nítorí ẹ̀ lòun ṣe wò ó pé ẹ wò ó, ẹ jẹ́ ń ta kọ́tọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ̀yìn gómìnà ìpínlẹ̀ Bayelsa báyìí ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Bẹ́ẹ̀ bá fi ṣe lọ sínú ìwé ìròyìn Punch kí ló mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Ẹ já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, ìròyìn wa ìtàn síbẹ̀ o, a ó sì tún máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀.
Rooted in heritage, united for education, a grand reunion for Okeo's future. It is another year of celebrating an achievement. Òkè Òde 2025. Lábẹ́ àṣẹ Ọba Sọ̀lúdẹ̀rọ̀, His Royal Majesty Ọba Rafiu Oṣuọlálẹ́ Mustapha Adé Ìtọ́kejì Ojú tìlú Òkè O. Gbogbo ọmọ Òkè O nílé àti lẹ́yìn òde, ẹ jẹ́ ká dìjọ́ péjú ṣe àjọ̀dún Òkè O tọdún yìí, bẹ̀rẹ̀ láti 23rd títí wọ 29th November 2025. Ìsìn pẹ̀lú ìgbé àṣàyàn ká la ó fi bẹ̀rẹ̀ ní Sunday 23rd November. Ọjọ́ Monday 24th
la fi ṣe ìmọ́tótó ìlú Òkè O.
Ìfigagbága láàrin àwọn akẹ́kọ̀ọ́ àti ìdíje ẹwà ni yóò tẹ̀lé ní Tuesday.
Wednesday la ó ṣàbẹ̀wò sí Òkè O Ahoro pẹ̀lú ìṣàfihàn eré oníṣe.
The Òkè O Exodus. Thursday 27th November ní ọjọ́ àlàkalẹ̀ fún àkójọpọ̀ fún ètò ẹ̀kọ́ àti eré ìdárayá.
Lọ́jọ́ Friday, a ó kírun Jímọ̀, a ó sì fàmì ẹ̀yẹ dáwọn èèyàn lọ́lá.
Àṣekágbá àti ìkówójọ fún ilé ẹ̀kọ́ gíga FUNATO ní ìlú ọ̀rọ̀ kẹ́kẹ́ sí ní ọjọ́ Sátidé 29th November 2025. Òkè Òde 2025, ẹ wá kájọ fìfẹ́ ṣe fún ìdàgbàsókè, ìṣọ̀kan pẹ̀lú ìrẹ́pọ̀ ìlú Òkè O. Òkè Òde 2025, powered by Òkè Òde Publicity Committee.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àgbáríjọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Ìgbò tí ó wà ní ìlú Òkè-Ò lábẹ́ alága Chief Marcus Okore, akọ̀wé Ogbonna Emmanuel, women leader Mrs Blessing Alo, youth leader Mr Matthew Pius, wọ́n fi àsìkò yìí kí ọ̀jọ̀gbọ́n Babayẹmi Jacob kú oríire gẹ́gẹ́ bí gíwá àgbà àkọ́kọ́ fún ilé ẹ̀kọ́ University of Agriculture and Technology Òkè-Ò. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Fatai Buhari, Ọ̀nàrẹ́bù Shina Oyèdèjì, Ọ̀nàrẹ́bù Musbau Azeez, Ọ̀nàrẹ́bù Hakeem Mustapha, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ọba Onjo ti ìlú Òkè-Ò, Ọba Abdulrafiu Mustapha Adéyí Tẹ́kejì, ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Ò àti gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀ fún àṣeyọrí aláìlẹ́gbẹ́ yìí. Olùkéde, àgbáríjọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Ìgbò tí ó wà ní ìlú Òkè-Ò ló ń kéde.
Ìdúpẹ́, ìdúpẹ́, ìdúpẹ́. Ìdílé bàbá wa late Pa Amos Adétúnjì Alábí Àkàndé Kẹ̀kẹ́ Òtú, Ìtẹ̀síwájú Local Government ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣekágbá àṣeyọrí ìjáde òkú bàbá wa Àkàndé Kẹ̀kẹ́ Òtú. Àdúpẹ́ lọ́wọ́ Minister for Power, Chief Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́s. Àtúndúpẹ́ lọ́wọ́ His Excellency Deputy Governor Adébáyọ̀ Lawal, former Chief Justice of Nigeria Justice Káyọ̀dé Ariwoola, Senator Jose Ayọ̀ọ́lá Agboola, hallelujah, Senator Gbẹ̀ngà Babalọ́lá, Dr Gbẹ̀ngà Adégbọlá àti bàbá wa Chief Akin Ọ̀kẹ́, Senator Ìbíkúnlé Amósùn. Ẹjọ́ wá lójú. Ìdílé Pa Amos Alabi Àkàndé Kẹ̀kẹ́ Òtún dúpẹ́ lọ́wọ́ Senator Dr. Abdul Fatai Buhari, former Deputy Governors Barrister Iyọlá Ọládòkun and Chief Moses Alákẹ́ Adéyẹmọ, Alhaji Ahmed Raji San, ẹkú náwó náírà o, Chief Bayo Oyero, forever President, Central Council of Ibadan Indigenes, and retired Deputy Inspector General of Police Prince Femi Fọláwíyọ. Láì gbàgbé àwọn bá àtijọ́yè tẹ́ wà, former local government chairman in Ọ̀yọ́ North Senatorial District. Àtúndúpẹ́ lọ́wọ́ former parliamentarians in Ọ̀yọ́ North Senatorial District. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Reverend Dr. Israel Akaji, President of Nigerian Baptist Convention, Dr. T.G. Ọláwúwo. Ẹ máa ṣe ìnáwó náírà yín àti ìdìde yín jọ wá lójú. Progressive chairman and members of our great party APC, Professor Adeolu Akande lórúkọ mọ̀lẹ́bí ló ní àmọ́ lóore o.
Èmi Ìyáàfin Ọládẹ̀jọ Bùsáyọ̀ Adébọ́lá ń dúpẹ́ fún àdúrótì àti ìfẹ́ tí ẹ fi hàn mí níbi ìnáwó òkú màmá wa Ẹgbẹ́dọjà Ìṣú Ọ̀jẹ́nìkẹ́ tí a ṣe lọ́jọ́ Sátidé, ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2025 ní ìlú Ìgànná. Mò ń kí wọn nílé ìyá ẹgbẹ́ Òkè O Òtítọ́jù CICU lábẹ́ alága Ọ̀gbẹ́ni Ṣàngódòkun Julius Ayọ̀adé, tí Díákónì Kọ́lá Ìgè jẹ́ alákòóso. Ẹgbẹ́ Progressive Senior Sisters Òkè O, agboolé Mọ́sọ̀ Ìjò Òkè O, ìdílé Báṣọ̀run Ìsàlẹ̀ nílùú Ìṣẹ́yìn, gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àtojúlùmọ̀, ọjọ́ ayọ̀ la ó fi gbà o. Ọmọ rere ni yóò gbẹ̀yìn àwa náà, àmín. Olùkíni ni Ìyáàfin Ọládẹ̀jọ Bùsáyọ̀ Adébọ́lá.
Ìkíni pàtàkì yìí wá látọwọ́ Àgbà-Òye Emmanuel Adéọlá Ẹgbẹ́yàlé tí í ṣe Àgòrò ti ìlú Ìlúà tó jẹ́ adelé fún ọba nínú ìlú Ìlúà àti gbogbo ìjòyè Ìlúà. Fi àsìkò yìí kí Ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi kú oríire gẹ́gẹ́ bíi gíwá àgbà àkọ́kọ́ fún ilé ẹ̀kọ́ ti ìmọ̀ ọ̀gbìn University of Agriculture and Technology Òkè-Òò. Wọ́n tún dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ́ Fatai Buhari, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, Kábíyèsí Òjó ti ìlú Òkè-Òò, Ọba Abdulrafiu Mustapha Oṣuọlálẹ̀ Adétàn kejì, gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀, gbogbo ọmọ Òkè Ògùn jákèjádò. Wọ́n ní a kú oríire, wọ́n ní oríire yá bá wa kalẹ̀ o. Àwọn tó kéde, Àgbàoyè Emmanuel Adéọlá tí í ṣe Àgòrò ti ìlú Ìlúà tó jẹ́ adelé fún ọba nínú ìlú Ìlúà àti gbogbo ìjòyè Ìlúà ló ń kéde.
Àwa ẹbí bàbá wa Abdulsalam Adéníjì Alárápẹ́ Àyìnlá tí gbogbo ayé mọ̀ sí Abilu Kolombo ń fi àsìkò yìí kí gbogbo ènìyàn, pàápàá jùlọ nílé Amúṣu nílùú Ìgànná, gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àtojúlùmọ̀ kú ìnáwó ìnára àti ti ìfẹ́ tí ẹ fi hàn wá níbi fìdáù bàbá wa tí a ṣe lánàá, ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 2025. Ẹ ṣeun, àdúpẹ́. Ọjọ́ ayọ̀ ní gbogbo wa náà yóò fi gbà ó. Ọmọ rere ni yóò gbẹ̀yìn gbogbo wa, àmín. Gbogbo ọmọ òkú ló ń kí wa.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀yin náà lè gbé ìkéde àti ìpolówó ọjà yín wá, ẹ̀já bá yín ṣe é, yóò dùn gbọ́ngbọ́n, yóò sì kàn sí i, yóò ní ìtumọ̀ gan pẹ̀lú ẹ̀, torí wípé Ọlọ́run ló ń bá wa ṣe ní ìkànnì wa níbí, kì í ṣènìyàn. Ẹ jẹ́ ká tún sún Ọlọ́run gbọ́. Ẹ jẹ́ ká tún sún sápá àwájú níbi ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn yìí tó ti jáde ní ilẹ̀ wa tí à sì ń jẹ́ kẹ́ ẹ mọ̀ ibi tí ìlú dé dúró. Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló tún fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Orílẹ̀-èdè Chad ni wọ́n ti pàṣẹ ní wàràǹṣeṣà wípé kí àwọn ọmọ ogun wọn kí wọ́n ti gbogbo bodè tí ó wọ orílẹ̀-èdè Nàìjíríà àti bodè láti orílẹ̀-èdè Nàìjíríà wọ orílẹ̀-èdè wọn, kí wọ́n ó ti pa báyìí o, nítorí pé kò gbọ́dọ̀ sí lílọ bíbọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ orílẹ̀-èdè àwọn, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe post ẹ̀ jáde o. Ìjọba orílẹ̀-èdè Chad ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ọ̀sọ́kà ní kánmọ́nkóbó kí àwọn ọmọ ogun ní orílẹ̀-èdè náà kí wọ́n ó ti gbogbo bodè tó lè wọ orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ wọn àti orílẹ̀-èdè Nàìjíríà bọ́ sí orílẹ̀-èdè Chad, nítorí wípé àwọn kò fẹ́ wàhálà nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde. Tẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ kan ló ń lọ ní ìgboro ayé nígbà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti fi ohùn òkè sọ̀rọ̀ wípé òun yóò wá ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ bí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì bó ṣe ń gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Chad tó fi síta, ìyẹn Mamad Idris, ló ti jẹ́ kó di mímọ̀ tó sì pa láṣẹ fún àwọn ọmọ ogun rẹ̀ wípé kí wọ́n ti gbogbo bodè tí ó wọ orílẹ̀-èdè Chad láti orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé pẹ̀lú ìkéde tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó kéde yìí, àwọn ikọ̀ agbésùmọ̀mí kan wọ́n ti fẹ́ máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kí wọ́n ó di sọ́rọ́ngbó láti wọ orílẹ̀-èdè àwọn, àwọn ò sì ní gbà fún wọn láti ṣe bẹ́ẹ̀. Ìdí rèé o tí ààrẹ orílẹ̀-èdè Chad tó fi pàṣẹ yìí. Ó wá ti pèsè àwọn ọkọ̀ àti oríṣiríṣi nǹkan amúṣẹ́yá fún àwọn ọmọ ogun wọn ní orílẹ̀-èdè náà kí wọ́n máa lọ, kí wọ́n máa bọ̀ lẹ́nu gbogbo bodè tó so orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ mọ́ orílẹ̀-èdè Chad. Bí eṣinṣin bá kọjá, kí wọ́n wọn gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Wike ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, Àtìkù fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ nítorí wípé àwọn ò lè gbà kó ba ẹgbẹ́ ọ̀hún jẹ́. Mínísítà fún olú ìlú lẹwa Àbújá, Nyesom Wike, ló ti fọ̀rọ̀ léde wípé ẹni tó ti gbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, ó ní kò mà ní choice ju pé kó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o. Wike ló sọ̀rọ̀ wípé Àtíkù ló ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, ó ní torí wípé.
Kò òun náà àwọn ò lè tójú àwọn sílẹ̀ báyìí kó sì bà ẹgbẹ́ òṣèlú ọ̀hún jẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ lójú òpó amóhùnmáwòrán Channel TV lórí òṣèlú lónìí lọ́jọ́ Ajé Monde, níbẹ̀ ni Wike ti sọ wípé Àtíkù ni ó jẹ́ ọmọ ẹgbẹ́ eléyìí tí ò ní ìfarajì. Nígbà tó sọ̀rọ̀, ó ní Àtíkù ó jẹ́ ọmọ ẹgbẹ́ tí ò ní farajì. Ó ní ṣẹ́rí Àtíkù yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀ ìgbà ló ti jẹ́ pé yóò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó sì jẹ́ pé yóò tún padà síbẹ̀ o. Ó ní ẹ wò ó, Àtíkù ló sì jẹ́ pé ọ̀pọ̀ ìgbà náà ló ti fẹ́ ba ẹgbẹ́ òṣèlú ọ̀hún jẹ́, ṣùgbọ́n tí ò ráyè, yóò wá lọ o, bó bá tún ti yá yóò tún padà sínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Nígbà tó sọ̀rọ̀, ó bá ní iṣẹ́ rí dìrì náà tóun náà tó ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Ó ní bó ṣe fi ẹgbẹ́ òṣèlú ọ̀hún sílẹ̀ báyìí, òun mà nínú òun dùn jùlọ ní òní o. Ó nítorí wípé òun àti gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí, ó ní wọ́n sọ wípé àwọn ò lè gbà kẹ́nikẹ́ni da ẹgbẹ́ òṣèlú PDP rú. Ó ní tó sì jẹ́ pé wọ́n ní àwọn ò lè wọnú ẹrẹ̀ o. Ó wá ní nísìnyí, tẹ́ bá wò ó dáadáa, ta ló ti wọnú ẹrẹ̀ báyìí? Ta ló ti jábọ́ sínú ẹrẹ̀ báyìí? Òun ni Wike ń sọ o. Wike nítorí wípé Àtíkù ó fẹ́ bà ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ ló jẹ́ kó kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Daily Post ló post ẹ̀ síta, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní eléyìí ló ti jáde wá o, tí àwọn ẹgbẹ́ kan wọ́n fi ọwọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n fi ọwọ́ bàbá sọ̀yà pẹ̀lú òdòdó wípé àwọn yóò dìbò fún wọn, wọ́n ó sì tún wọlé o. Bẹ́ẹ̀ ni wọ́n bá múrin kan wípé wọlé wọlé, ilé bàbá ọmọ kì í bọ́mọ lẹ́rù, wọlé wọlé. Ṣáájú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027, àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti fi ọwọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n fi ọwọ́ bàbá sọ̀yà, bẹ́ẹ̀ ni wọ́n tún fi ọwọ́ òdòdó, wọ́n tún fi ọwọ́ òdòdó ọ̀hún, wọ́n já òdòdó, wọ́n sì nà án sókè wípé òdòdó rere leléyìí, àwa ó dìbò fún yín láti wọlé sáà kejì, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Ìpàdé kan ló wáyé ní ìlú Lọ́kọjà ní ìpínlẹ̀ Kogi nígbà tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe àwọn oníròyìn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ jọ̀rọ̀. Odidi ọjọ́ 2 gbáko ló gbà wọ́n tí wọ́n ń ṣe ìpàdé ọ̀hún, tí wọ́n sì ṣe àlàkalẹ̀ oríṣiríṣi àwọn àṣeyọrí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ènìyàn àti àwọn ẹgbẹ́ ọ̀hún pẹ̀lú àwọn àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ láàrin ìlú ni wọ́n jọ ṣe ìpàdé ọ̀hún papọ̀ pẹ̀lú ìlara ẹni lọ́yẹ̀ ní Lọ́kọjà. Nínú ọ̀rọ̀ tí àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní National Youth Council of Nigeria ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwa eléyìí, àwa ti rí ipa rere tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti kó ní ilẹ̀ wa. Bẹ́ẹ̀ a tún fi ọwọ́ wa méjèèjì a fi lu àyà gbìgbìgbì fún òdòdó láti dìbò yan àwọn méjèèjì kí wọ́n tún wọlé gẹ́gẹ́ bí gómìnà àti gẹ́gẹ́ bí ààrẹ fún sáà kejì lọ́fíìsì láti tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí wọ́n gùn lé. Oríṣiríṣi àlàkalẹ̀ ni wọ́n là kalẹ̀, ṣe bí àríṣe láríkà àríkà ní bàbá àrìgún, bí Ọlọ́run bá rí ọ, jẹ́ kí ènìyàn náà rí ọ. Wọ́n sọ wípé lágbọn ètò ẹ̀kọ́, ààrẹ Tinubu ó ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Lágbọn ètò tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ ọ̀gbìn, wọ́n sọ wípé kùndùsì bàbá rẹ̀ o lọ́dọ̀ àwọn ọ̀dọ́, bí ààrẹ ṣe ń rọgùn sí àwọn ọ̀dọ́ lápá láti jẹ́ kí wọ́n ó rí òkú òwò gbámú, kó má dàbí wípé wọ́n máa jókòó kalẹ̀, wọ́n máa wọ̀ bọ̀ láláì ní rí òkú òwò kan gbámú bí oyún inú. Wọ́n sọ wípé ààrẹ Tinubu ó fakọyọ ní agbọn ètò ààbò. Ààrẹ Tinubu ó ń làkàkàkà, bẹ́ẹ̀ ni ó ń gbìyànjú láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ káàkiri kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni òdòdó náà ṣe. Tá a bá wá ríru wọn, ó yẹ ká ṣàtìlẹ́yìn fún wọn ní ìwé ìròyìn Nigeria Tribune ló fi léde o. Ẹlẹ́mu kẹyẹ ìwé ìròyìn Nigeria Tribune wò.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti ń rọ adelé alága inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún yun Abdulrahman láti dá ìṣọ̀kan padà kó sì tún ẹgbẹ́ ọ̀hún gbèrò. Olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Cross River, Ambassador Ojong Agbo, ni ó mà ti kí ẹni tí ó jẹ́ alága adelé ẹgbẹ́ òṣèlú PDP yun Alhaji Muhammed Abdulrahman, tó sì rọ̀ ọ́ wípé kí ó ní àfojúsùn láti kó àwọn ọmọ ẹgbẹ́ jọ padà ní ìṣọ̀kan àti wípé kí ó gbé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ró. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ajé Monday, Ambassador Agbo ló ṣàpèjúwe Abdulrahman Gẹ́gẹ́ bíi wípé ẹ wò ó, ìgbésẹ̀ pàjáwìrì eléyìí tó sì jẹ́ pé ìgbésẹ̀ tí yóò ran ẹgbẹ́ lọ́wọ́ òun lélẹ́yìí. Ó ní láti lè jẹ́ wípé ní àkókò tí a wà yìí, ẹgbẹ́ òṣèlú PDP nílò ìdúródédé àti ìdarí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní nígbà tí adelé alága yìí tí ó wà ní iléeṣẹ́ o, ó ní gbogbo àwọn nǹkan tó yẹ kó mú gbọ́ òun náà ní bí ìṣọ̀kan bí yóò ṣe wà ní inú ẹgbẹ́ tí ẹgbẹ́ ọ̀hún tí ó sì jẹ́ pé àlàáfíà rẹ̀ yóò pọ̀ jamburẹtẹ. Nígbà tí ó ń kí Alhaji Muhammed Abdulrahman gẹ́gẹ́ bí adelé alága ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, ó ní gẹ́gẹ́ bí ọmọ tó mọ ohun tó tọ́, ó ní ohun pàtàkì òun ni bí ìṣọ̀kan àti ìfẹ́ bí ó ṣe wà láàrin àwọn ọmọ ẹgbẹ́. Gẹ́gẹ́ bí Agbo bó ṣe sọ, ó wá rọ Abdulrahman, ó ní kó tètè gbé ìgbésẹ̀ láti mú àlàáfíà padà sínú ẹgbẹ́ ọ̀hún pápápá. Ó ní gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú ẹgbẹ́ ọ̀hún, kó tètè mú gbọ́ o, kó sì yanjú àwọn aáwọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní nǹkan gbòógì tó yẹ kí alága kó ṣe òun ni wípé kó lọ wò ó lórí ọ̀rọ̀ ìpàdé eléyìí tí wọ́n ti ń sọ yìí, ìyún ìpàdé gbò tí wọ́n ti pe amọ̀ fún oṣù 11 yìí, eléyìí tó jẹ́ pé ó mọ̀ tí mì. Ó ní kó tètè wọ́nà bí ọ̀rọ̀ ọ̀hún bí ó ṣe lójútùú o, tí ó sì jẹ́ wípé gbogbo ẹ̀ yóò di ohun tí yóò padà ṣe dáadáa. Ó ní kí wọ́n lè yan àwọn ìgbìmọ̀ eléyìí tó ń ṣiṣẹ́ káàkiri nínú ẹgbẹ́ ọ̀hún. Nígbà tí Àgbọ̀ tí ó parí ọ̀rọ̀ rẹ̀, ó parí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àdúrà tó sì béèrè fún ìtọ́ni látọ̀dọ̀ Ọlọ́run fún Abdulrahman gẹ́gẹ́ bí ó ṣe bẹ̀rẹ̀ ìṣèjọba tuntun rẹ̀. Ó ní ní àkókò yìí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ yìí, kí lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá wọn ti kéde sí ìgboro ayé pé àwọn ń wá Ọmọyẹlé Sowore. Ẹni yòówù tó bá báwọn rí o, kó báwọn ọmọ wá sí àgọ́ ọlọ́pàá tàbí kí Sowore fúnra rẹ̀ kó yọjú bọ̀bọ̀ sí àgọ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kéde wípé àwọn ń wá Ọmọyẹlé Sowore. Ẹni yòówù tó bá báwọn rí tàbí níbi yòówù tí àwọn bá ti rí Ọmọyẹlé Sowore, àwọn yóò fi páńpẹ́ ọba mú o, torí pé àwọn ò ní lajú àwọn kalẹ̀ kí tàlùbọ̀ kó kó wọ̀ ọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ẹ̀sùn tí wọ́n fi kan Sowore, òun ni wípé ó ń gbìn ìdánwò, bẹ́ẹ̀ ni ó tún fẹ́ kó àwọn ènìyàn jọ láti dí àwọn ojú òpópónà kan ní ìpínlẹ̀ Èkó àti láti da omi àláfíà àwọn agbègbè kan rú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó fi léde, ìyẹn Ọlọ́rundáre Jimoh, òun ni ó kéde ọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ìyànà Ìpájà, ẹnu mi àgò, ìyànà Òwòrò ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá náà gẹ́gẹ́ bó ṣe fi léde, ó ṣàlàyé wípé Sowore àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ni àwọn yóò fi páńpẹ́ ọba mú o, torí wípé àwọn ò ní gbà kí wọ́n tún da omi àláfíà ìpínlẹ̀ Èkó rú tàbí láti dí àwọn ènìyàn lọ́wọ́ láti lọ sí ibi iṣẹ́ òòjọ́ wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé bí Sowore tó bá fẹ́ràn ara rẹ̀, ó lè mú ara rẹ̀ wá sí àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ tàbí níbi yòówù tí àwọn bá ti fi ojú sẹ̀yẹ àtàrí tí àwọn fojú gan ní Sowore fúnra rẹ̀, àwọn yóò fi páńpẹ́ ọba mú un tí yóò sì jó lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹlẹ́mu kẹyẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn yìí wà o, níbi tí ilé-ẹjọ́ eléyìí tó wà ní ìlú Èkó tí wọ́n ti dá arákùnrin kan sílẹ̀ wípé ẹ ti ẹ̀ kọ́kọ́ fi ilẹ̀ ná, ẹjọ́ jáde o. Ilé-ẹjọ́ gíga tó wà nílùú Èkó ní ìlú Ìkẹjà, ní agbègbè Ìkẹjà, ni wọ́n ti sọ pé kí wọ́n yọ̀ǹda ọkùnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Sèwédò Fọlọ́runṣọ́. Wọ́n ní ẹni tó jẹ́ wípé wọn ò tí ì dájọ́ rẹ̀ láti bí ọdún 8, tí wọ́n sì fi sínú ìgbẹ́jọ́, wọ́n fi sínú ẹ̀wọ̀n kirikiri. Nínú ẹjọ́ ọ̀hún tí wọ́n dá ní ọjọ́ 22 oṣù kẹwàá ọdún yìí, wọ́n ní adájọ́ Adẹ́nìkẹ́ Ṣónúbí ni ó mọ̀ sọ̀rọ̀ ọ̀hún léde wípé lẹ́yìn tí wọ́n fi ọkùnrin ọ̀hún sínú gbàgà, wọ́n ní síbẹ̀síbẹ̀ náà láti bí ọdún 8 yìí, wọn ò dájọ́ rẹ̀, wọn ò tiẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀, kódà kò tiẹ̀ sí pín kan eléyìí tó ń dún lórí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ilé ẹjọ́ wá ní kí wọ́n yọ̀ǹda rẹ̀, wípé kí wọ́n yọ̀ǹda rẹ̀ kúrò nínú gbàgà eléyìí tí wọ́n fi sí, kí wọ́n sì fún un ní 500,000 fún wọn ní torí wípé ó tako àwọn nǹkan tí ó yẹ kí wọ́n ṣe, wípé wọ́n gbàgbé rẹ̀ sínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún ní ìpínlẹ̀ Èkó fún odidi ọdún 8. Wọ́n ní Ṣèwédò yìí ni ó ti jẹ́ wípé wọ́n ti ń bá a sọ̀rọ̀ láti ọjọ́ Ajé Monday báyìí látọwọ́ àwọn àgbà tí ó jẹ́ àwọn àgbà adájọ́ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní oríṣiríṣi ni ó mọ̀ tí ń lọ nípa rẹ̀, wípé láti bí ọdún 8 ni wọ́n ti gbàgbé ọkùnrin ọ̀hún sínú gbàgà, tó sì jẹ́ pé kò sí ọ̀rọ̀ kankan tó ń lọ ń pa rẹ̀, wọ́n dájọ́ rẹ̀, wọ́n ṣe nǹkan kan lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án láìsí ẹjọ́ kankan. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta, ìyẹn lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà kí n mọ wá ní belenja o. Lágbọn àwọn ọmọ ogun títí ojú omi ni wọ́n ti dá àwọn ọ̀gá àgbà kan padà sẹ́yìn o, tí iye wọn tó 75. Àwọn ọmọ ogun títí ojú omi ni wọ́n ti fi ìkéde síta lánàá òde yìí láti ọwọ́ ọ̀gá àgbà wọn, tí ìkéde náà tó sì ti mi agbọn àwọn ọmọ ogun ojú omi ọ̀hún, ó mì jìgìjìgìjìgì pẹ̀lú bí wọ́n ṣe dá àwọn ọ̀gá àgbà kan tí iye wọn tó 55, wọn ó dá wọn padà sẹ́yìn, gẹ́gẹ́ bí ìkéde tí agbẹnusọ fún iléeṣẹ́ ológun ojú omi ọ̀hún tó fi síta, ìyẹn Kọmọrẹ Adam Aliu. Òun ló kéde ọ̀rọ̀ náà ní àná ọjọ́ Ajé. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ṣàlàyé pé ìwé òfin tí àwọn ń ṣe àmúlò rẹ̀ ó fi ààyè gba àwọn láti gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀gá àgbà èyí tí ó ti wà lókè téńté tẹ́lẹ̀ ni wọ́n dá padà sẹ́yìn. Bẹ́ẹ̀ bá fẹ́ wo orúkọ wọn ní sísẹ̀ntẹ̀lé, ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí kẹ́ ẹ mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ti jẹ́ wípé àwọn tí wọ́n fa tí ilé wọn tó fara pẹ́ nínú àwọn ilé eléyìí tí ó dà wó, tí wọ́n dà wó wọn ni ìjọba tún ti mú àwọn 100 mìíràn láti fún wọn ní owó gbà má bínú o. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ owó gbà má bínú fún àwọn míì eléyìí tó ń farapa níbi ilé ọ̀hún tí wọ́n dà wó ní Òwòròǹṣòkí, gẹ́gẹ́ bí araṣẹ́ ọ̀hún tí wọ́n ń ṣe tó wáyé ní ọjọ́ Ajé Monday. Níbẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Èkó látọwọ́ àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ilé ní Olówòrò Palace ní Òwòròǹṣòkí ní ìjọba àbílẹ̀ Kòsọ̀fẹ́ ni wọ́n mọ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n ń fún lówó yìí ó yàtọ̀ sí àwọn tí wọ́n ti fún tẹ́lẹ̀ o. Wọ́n ní eléyìí òun ni wípé láti tún ràn wọ́n lọ́wọ́ kí wọ́n gba owó gbà má bínú lórí àwọn dúkìá wọn eléyìí tó jẹ́ pé ó wà lára àwọn dúkìá tí ó jẹ́ pé nígbà tí àwọn ìjọba tí wọ́n ń wo, ó wà lára àwọn dúkìá táwọn náà bá lọ o, gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe sọ. Ìròyìn pọ̀ ń bẹ o, ṣùgbọ́n èmi ò ní kà á kó pọ̀. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ti jáde wá o. Àwọn ọ̀jìnmì tí wọ́n mọ bí ìlú ṣe ń lọ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ yìí pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ó gbọ́dọ̀ gba ìwé àṣẹ láti ọwọ́ ààrẹ wa orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé àwọn ọmọ ogun rẹ̀ wọ́n gbé ìgbésẹ̀ kankan ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde. Ẹnìkan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì àti olùdámọ̀ràn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Daniel Bwala, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n bá fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa tí ó ti gbalégbòko tí ó sì ti di ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń ṣe ìkópa. Ẹni náà tó jẹ́ ọ̀jìnmì nínú onímọ̀ ló ti ṣàlàyé wípé bí ilẹ̀ Amẹ́ríkà àti àwọn ọmọ ogun rẹ̀ bí wọ́n bá fẹ́ wá sí ilẹ̀ wa Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ gba ìwé àṣẹ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò gbọ́dọ̀ dán aṣọ ọrú ẹ̀ sọ̀rọ̀. Nínú ìtàkùrọ̀sọ kan tí Daniel tó fi ṣọwọ́ sí àwọn oníwèé ìròyìn ló ti jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Ajé wípé bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó bá kọ̀ fún wọn láti má ṣe bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ wá. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Àṣìta àbọ̀n ló mà bá arábìnrin kan ní ìpínlẹ̀ Kánò. Arábìnrin tí ó wà nínú yàrá rẹ̀ tí wọ́n fi ń yìnbọn níta ní àṣìta àbọ̀n ló lọ́ọ́ bá nínú yàrá rẹ̀ nínú ilé o. Obìnrin kan tó ń pè ní Majida Alesan ni ó jẹ́ wípé wọ́n ní ìbọn tí wọ́n pè ní straight bullet ni ó mọ̀ lọ bá nínú ilé, ìbọn tí àwọn àjọ tó ń rí sí gbígbógun ti oògùn olóró eléyìí tí wọ́n yìn yún àwọn National Drug Law Enforcement Agency, NDLEA. Wọ́n ní àwọn wọ́n yìnbọn wọn ní Kofar Dan Agudi ní ìpínlẹ̀ Kano, ní ìjọba ìbílẹ̀ Municipal Local Government. Wọ́n ní wọ́n ti yìnbọn ọ̀hún o ní ọjọ́ 22 oṣù kẹwàá ọdún tí a wà yìí gangan o. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá arábìnrin ọ̀hún lẹ́nu wò, ó ní jẹ́jẹ́ lòun máa dùbúlẹ̀ sínú yàrá òun o. Ó ní lójijì lòun gbọ́ kinní kan tó gba bí òrùlé òun wá tó sì wọ itan òun. Ó lóun ti rò pé bóyá àkekèé ló ta òun ni o. Ó ní ṣùgbọ́n gbà tóun ó rí báyìí, ẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ sí tú gbùgbùgbù ní ara òun o. Ó ní níbẹ̀ lòun rí pé ìnira yìí pọ̀ o, lòun sáré pé ẹ gbà mí o, ẹ gbà mí o. Ó nígbà táwọn èèyàn ó dé báyìí, ẹ̀jẹ̀ ti kún gbogbo lẹ̀ o. Ó nígbà wọ́n wo ara òun, wọ́n rí wípé ọta àbọ̀n ni. Wọ́n wá yọ ọta àbọ̀n òun, wọ́n mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá àti ẹni tí ó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ ọ̀gá fún àwọn ọlọ́pàá, wọ́n ní ó ní àwọn ò yin ìbọn o, pé ṣùgbọ́n ẹ mú ọta àbọ̀n òun wá, ẹ já lọ wo iṣẹ́ ìwádìí ẹ̀, ẹ já ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀. Wọ́n ní lọ́rọ̀ rẹ̀yìn ni wọ́n rí wípé ìkan lára àwọn òṣìṣẹ́ àjọ NDLEA ló yin ìbọn ọ̀hún tó sì lọ bá ẹnìkan nínú ilé o. Wọ́n ní ní ọjọ́ tí wọ́n fẹ́ mú àwọn tó ń gbóògùn olóró kan eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí yin ìbọn fún wọn, wọ́n ní ibẹ̀ ní ìbọn ọ̀hún tó ń pè ní straight bullet ló ti lọ bá arábìnrin kan nínú ilé o, tó sì jẹ́ pé ó sì bá arábìnrin ọ̀hún. Kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Ìròyìn ọ̀hún kùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ṣe lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
A ní rí jù báyìí lọ níbi àwọn ìròyìn abala tá a dé yìí. Ká súnmọ́ àwọn aráalé náà ló kù, ká má jẹ òye aládàánìkànjẹ àdánìkànjọpọ́n. Ẹ bá wa dá sí i, kí ni ìwòye yín níbi ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn eléyìí tí a ti kà sí yín létí?
Eléyìí tá a bá kà ní ẹ dá sí o, ẹ má lọ gbọ́ròyìn nílé iṣẹ́ abẹ́rẹ́ kéréke wá dá sí ilé iṣẹ́ Sip FM o.
Mo ti nílé sí àbí? Ọlọ́run ó ṣe.
Mo sọ fíṣàn rẹ̀ lẹ́kọ̀ọ́.
Ọlọ́run ó ṣe.
Tó yẹ kó tètè ṣàmì.
Àmín, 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 Jésù Kristi Olúwa wa, àmín. Ọlá aláhùlà wàlá kòhátà ilà bìlà ilẹ̀ àṣẹ. Ọ̀sẹ̀ ló ní kó ṣẹ, oṣù ló ní kó má sùnà. Àwíyárèké fèkì, mò ń ṣàdúrà lọ́wọ́.
Ẹ pé ètò Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín o.
Ilé iṣẹ́ ẹ̀bùsíìfù kò ní bàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Ilé òkè lápapọ̀ kò wá ní bàjẹ́ o.
Àmín, orúkọ yín o.
Nípa orúkọ tèmi ní àfíìsì àfíà tó rí sí láti òkè súnẹ̀ láti Ṣakí.
À ń gbọ́ yín sà.
Àrò àwọn ìjọba wa nípa ọ̀rọ̀ ètò ààbò ó ṣe kókó. Ẹ̀rì polisi wọn pariwo wọn ní àwọn mùsùlùmí wọn pa àwọn Kírísítẹ́nì wọn ti pọ̀ jù. Bó tó àyín kò sí fún tí ìṣe òsì o. Àmọ́ àwọn ọ̀rọ̀ ìjọba tó lọ́hùn kó gbìyànjú pé ètò ààbò kó lọ́n ṣàánú wa. Obìnrin tí ìbọn ti bá nọ́lé rẹ̀ tó rò pé àkekèé lọ́tà òun kọ́lọ̀ bọ́lá nu kó ṣàánú wa ni o.
Àmín.
Nígbà yìí wà nọ́lẹ̀ jẹ́jẹ́ kó tó yìnbọn sí ó tó àbá nọ́lẹ̀ jẹ́jẹ́ à kó lọ́n ṣàánú wa o. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà bàjẹ́ o.
Àmín o.
Ẹ̀ẹ́dì sọ̀rọ̀ sọ o.
Àmín, ẹ ṣé o.
Orúkọ tèmi náà àfíìsì àfíà tó rí sí láti òkè sínú láti Ṣakí.
Ẹ ṣé o, amen, ẹ ṣé o.
070477064. Ẹ sì lè ta kọ́sọ́ lọ sójú òpó ayélujára Facebook wa, ẹ tẹ Sip FM òkè o. Bẹ́ẹ̀ látún fi àsìkò yìí sọ fún yín wípé a ti wà ní
A ti wà ní Radio Garden báyìí.
Ẹ̀yin ẹ kàn download Radio Garden.
Kẹ̀sì search Sip FM, Sip 89.1 FM.
Ẹ̀rí tí ó gbé wọ wá. Kódà ẹ̀yin tẹ́ wà nílùú èbó, ọwọ́ lọ ìlú èbó, iye ìpayà wa ti mọ pé àní mo gbọ́ sípù mọ́ túnú international ni wá, ó yàtọ̀ sí local. Hello.
Hello, Turaluwa.
Hello, ẹ kú ojúmọ́ o.
Kéré akó ojúmọ́ o.
Ojúmọ́ ni o, orúkọ yín sà?
Láti ìlú Wérélé.
Ẹ káàárọ̀ sà.
Yes, ọ̀rọ̀ tí mi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ Donald Trump yẹn. Kí ìjọba Nàìjíríà kí wọ́n dákun, kí wọ́n jọ jókòó, kí wọ́n jọ sọ̀rọ̀ o. Torí pé kí ni kọ́ máa di pé a máa fa jọ̀gọ̀dì léra wa lérí. Ẹnìkan sọ̀rọ̀ lánàá nígbà tí à ń sọ̀rọ̀ Donald Trump, ó ní láti máa sọ pé kò sí ti ń bọ̀ lókè sílé ọgbà. Ah, ti ń bọ̀ lókè sílé ọgbà ń bẹ o. Kí wọ́n dákun, kí wọ́n mọ̀ bí wọ́n ti ṣe nǹkan máa jájọ gọ̀dì lu àwọn ọmọ Nàìjíríà lórí o. Nàìjíríà ò ní bàjẹ́ o. Kájọlọ̀ ò ní bàjẹ́ o.
Àmín o.
Ìwájú ò ní bàjẹ́ lápapọ̀, gbogbo ìjọ mẹ́sàn-án ní ò ní bàjẹ́.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
070477064.
Òkè ò ní bàjẹ́ o.
Àmín.
Agbègbè Òkè Ògùn ò ní bàjẹ́ o.
Àmín.
Gbogbo wa ò ní bàjẹ́ o.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o.
Bẹ́ẹ̀ ni sí pẹ́fẹ́ ò ní pẹ̀dí o.
Àmín.
A ò ní bàjẹ́ o.
Àmín.
A ò ní pẹ̀dí o.
Àmín.
A ò ní nàá. Hello.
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 Hello, ẹ káàárọ̀, orúkọ yín o.
Àkó ojúmọ́.
Ojúmọ́ ni, orúkọ yín?
Adégéré Adéòtí láti sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ̀yìn, à ń gbọ́ yín sà.
Akínyìn akúrètò.
Ọlọ́run ló ń ṣètò.
Oníbàjẹ́ nísìnyí kan.
Àmín.
Ọ̀rọ̀ tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ tí àwọn ADC sọ lórí bàbá Tinubu. Ṣé pé òun ló ba ètò ààbò jẹ́? Ọ̀sán ìfẹ́ tí gbogbo wa ká má máa sọ̀rọ̀ òṣèlú mọ́. Wọn tó bá lọ ní gbogbo ó sì gbìyànjú pé báwo láti parapọ̀ káburú ó fi kúrò lórílẹ̀‐èdè wa. Bí ká Tinubu tó dé sí gbogbo àbájáde àwọn bandits, àwọn Boko Haram tí wọ́n dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo wa la mọ̀ kó wàhálà yẹn ti ń bẹ tipẹ́, mọ́kànlá nǹkan bá pa ní rẹ̀.
Àmín.
Kó má jà ara burú mọ́ lórílẹ̀‐èdè yìí.
Àmín.
Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run ní já ara burú o.
Àmín o.
Gbogbo èyí tí Trump sì ń sọ, Ọlọ́run bá bùn ní sùúrù, yóò sì bá àwọn olórí wa ní sùúrù. Ọlọ́run ní já rógun, kò ní já rí wàhálà.
Àmín.
Àmín.
Ọkì yín o.
Ẹ ṣé o, ẹ ṣé o, láti ìlú Ìṣẹ̀yìn, ẹ ṣé o.
07047700064.
Lójú òpó ayélujára, Amos Adébáre, wọ́n ń kí wa ní àwúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Alábẹ́lówó Suliyat, wọ́n ti kí wa o. Khalifa Kéwúlérè Ọlánrewájú, àwọn náà wọ́n kí wa láàárọ̀ yìí.
Ẹ ṣeun.
Hello, ẹ káàárọ̀ o.
Àti ìlú.
Tọ́ lójú òpó ayélujára bákan náà, ààrẹ Ọládọ̀yìn Babalọ́lá, wọ́n ti kí wa. Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé, wọ́n ní good morning, ẹ kú ọjọ́ ìbí ìní. Ismail Mumin, ẹ kú ojúmọ́ o. Suhaib Adéwọlé, àwọn náà wọ́n ń kí wa.
07047700064. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ìtura Olúwa abẹ́rẹ́kẹ́rẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Orí ọmọ ló ń sọ̀rọ̀ láti òkè.
Ẹ káàárọ̀, Mr. Oríyọmí.
Ẹ nírọ̀ bàbá Tinubu ni lórí ọ̀rọ̀ ààbò báyìí. Èèyàn kì í ní nǹkan ẹlẹ́ẹ̀kọ́ tó máa fi ọwọ́ kó ìgbọ̀nsẹ̀ rẹ̀. Àwọn bàbá wa Sunday Igboho ẹ̀kún tí wọ́n lẹ̀kọ́ bá wa jà àwọn ọjà ìgbókò ìpamọ́ ẹ̀kọ́ parí ẹ̀ lára. A ní irinṣẹ́ tó lè ṣiṣẹ́ yẹn. Bá má ṣe retí òyìnbó wa mọ́kọ́ wá gbèjà wa. Yorùbá ni bàbá. Tí bàbá ọ̀dà gbogbo wọn ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwọn ìbílẹ̀. Anáwọn Ghana àti gbogbo wọn. Kò ní bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run ànírú. Ọlá aláhàwọlá wọlá wàtà.
Ilá abilẹ̀ aliazim, ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí láàárọ̀ yìí.
Bẹ̀ gangan lẹ́ẹ̀tì pẹ̀kẹ́lù ẹ̀ ló.
Hello, Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sá o.
Babátúndé Oníkan ló ń kí yín o.
Alhaji, ẹ káàárọ̀ sà.
Atótónu o.
Ẹ káàárọ̀.
Làákàyè yín ò ní dàrú o.
Àmín.
Lórí ọ̀rọ̀ àṣìta àbọ̀n tó bá obìnrin kan níbi tó sùn sí nínú ilé rẹ̀ yẹn. A rọ àwọn tó jẹ́ ọ̀gá àwọn kìnní yẹn. Wọ́n máa ní sùúrù. Ẹni ó sùn jẹ́jẹ́ nínú ilé ẹ̀ tí wọ́n lọ ń yìnbọn tí ń lọ ń bá wọn. Kí nìdí yẹn? Ọlọ́run ọba ò ní jẹ́ kí ìbọn bá wa, kò ní báyìí náà iléeṣẹ́ tí kò ní bàjẹ́ o.
Àmín, àmín.
Babátúndé Oníkan ló ń ṣàdúrà fún gbogbo wa pátá bẹ́ẹ̀ pa ní ṣìrìn o.
Àmín, ẹ ṣé o bàbá.
07047700064.
Ní ojú òpó.
07047700064. Ẹ lè darapọ̀ mọ́ ẹ̀tẹ́ sí PFM òkè ò náà lójú òpó ayélujára.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ sì fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, àbá yẹn kà síta. Hello, ẹ káàárọ̀ o.
Wọ́n lò ó.
Wọn ò lò ó tó.
07047700064.
Ìtìsó lórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣe, wọ́n ní ẹ káàárọ̀. Bẹ́ẹ̀ ni Ọlánrewájú Kọ́hìndé, wọ́n ní sísítà Ìtura Olúwa, ẹ kú ètò.
Ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ gbóhùn sókè díẹ̀ o. Ẹ dákun, ẹ gbóhùn sókè, àgbọ̀ yín o. Ah, ó dà pé látọ̀dọ̀ wọn ni o.
Àtọ̀dọ̀ wọn.
Àtọ̀dọ̀ yín ni, ẹ má bínú o.
Ẹ bá lórí ọ̀fẹ́ láti pè padà, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sókè sí la wà báyìí.
Bọ́ọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sókè.
Ah, sọ pé ó ti lọ.
Ah, hello.
Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Ọmọ ya náà láti ilé wẹ́yìn.
Láti Eléwúrẹ́, à ń gbọ́ yín sà.
Tí mo fẹ́ dá síbẹ̀ ni nípa ẹnikẹ́ni wọ́n gbàgbé sẹ́wọ̀n yìí. Ìbí òfin ti wà pé ó ní iye ọdún tó máa lò lẹ́wọ̀n tàbí ẹ̀wọ̀n gbére fẹ́ni tó bá pààyàn.
Ó dà. Àwa kọ́ ni aṣòfin.
Ìròyìn ló sọ.
Bẹ́ẹ̀ni, àwọn olófin.
Bẹ́ẹ̀ bá sì lọ kà á dáadáa, ó ní ohun tí ó ṣẹlẹ̀ ńbẹ̀, torí àkókò ni ò jẹ́ ká lè kà á. A kàn mú wá fún yín ní belenja kó má dàbíi pé ẹ gbọ́n pa ẹ̀ ní. Ẹ lè lọ wò ó nínú ìwé ìròyìn kẹka. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Brother Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ ọ̀sà o.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò ìlú o.
Ọlọ́run ló ń ṣe o.
Ọ̀rọ̀ tí mi fẹ́ dá sí òun náà ni ọ̀rọ̀ ti Donald Trump, ààrẹ Amẹ́ríkà, tí wọ́n fẹ́ wá ṣèrànlọ́wọ́ fún wa, pàápàá jùlọ nípa àti àwọn Boko Haram àtàwọn bandit. Ìdánilójú ni wípé àwọn èèyàn wọ̀nyẹn kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ṣe ìkọlù sí. Wọ́n ṣe ìkọlù sí Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí Muslim. So tá a bá dẹ̀ ráwọn èèyàn tó lè ràn wá lọ́wọ́, ó yẹ ká appreciate ẹ̀, ó yẹ kínú wa ó dùn. Tá a bá ráwọn tó lè gbà wá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni wọ́n ti fi ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ aláìmọ̀kan ni wọ́n ti padànù pakúpa. So tá a bá ráwọn tó lè ràn wá lọ́wọ́, ó yẹ káwọn ààrẹ wa kí wọ́n tẹ́wọ́ gbà á, kí wọ́n sì fọwọ́ sí i. Olúwa ó ràn wá lọ́wọ́ o.
Àmín o, ẹ ṣé o.
Ẹ ṣé. 070477064, 07047
7064 lójú òpó.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀ o.
Ẹ káàárọ̀ yìí, orúkọ yín o.
Abẹ́rẹ́ kéré, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ìyá wa ń bẹ̀, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Akẹ́túndé bàbá Àdìsá ló kọ tèmi o láti Owódé ní Ọ̀yọ́ ń bí.
Ọ̀yọ́ Aláàfin.
Ọ̀yọ́ Aláàfin.
Ẹ káàárọ̀ sá.
Pàṣẹkẹrẹ má di ọmọ àtìbà. Ẹ n tẹ́mi fẹ́ dá sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń sọ, ọ̀rọ̀ tó ń trend ńlẹ̀ náà ni nípa ti Trump tó ní ọ̀fẹ́ wa ràn wá ní ọwọ́. Now, ṣé ńgbà tí ó bá wá rí bẹ́ẹ̀ yẹn, ṣé mọ̀ wípé nǹkan ogun ìjà kọ́ máa là. Olódùmarè kó dẹ̀ ṣàánú wa ni.
Àmín o.
Ọlọ́run kó ṣàánú wa nítorí gbogbo bí nǹkan ṣe ń lọ yìí nísìnyìí. Tó bá jẹ́ pé àwọn ará bí yẹn wọ́n mọ ibi táwọn pípò yẹn wà tán lè bọ̀m̀bá bí wọn fáìn. Ṣùgbọ́n nígbà tó wá jẹ́ pé ní ìsìn tá bá tó bá tí gbogbo ẹ̀ bá ta bá léta bóko, Ọlọ́run Olódùmarè kó má jẹ́ ká rógun.
Àmín o.
Kó má jẹ́ ká rí ọ̀tẹ̀ ní àdúgbò wa. So èmi rọ̀ wọ́n, èmi dẹ̀ rọ̀ ìjọba àpapọ̀ náà kí wọ́n wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Tó bá jẹ́ pé wọ́n mọ̀nà tí wọ́n fi gbà tètè kámpù àwọn ará bí tí wọn ò fi ní máa so ṣe ọṣẹ́ mọ́, torí pípa àwọn èèyàn tí wọ́n fi ń pa ó ti pọ̀ jù. Ọlọ́run kó ṣàánú fún wa o.
Àmín.
Ọlọ́run kó wà pẹ̀lú ẹ kú ètò.
Ẹ ṣé o láti ìlú Ọ̀yọ́. Ẹ ṣé o.
Ará Ọ̀yọ́. Ọ̀yọ́, ẹ bá wa kí kábíyèsí, ikú bàbá yèyé, ẹ bá wa kí wọn.
Ó ṣeéṣe kí bàbá gan máa gbọ́wọ́ iléeṣẹ́ wa ní ààfin wọn báyìí. Bàbá wa Aláìlúwà Akeem Ọwọ́adé Abímbọ́lá, kí kábíyèsí pẹ́ lórí àpèrè àwọn baba ńlá baba wọn. Ẹ já fi igi gún ìpè ní abala.
Jágbélé.
Ẹ ló ẹ káàárọ̀ o.
Owó pé ló tiẹ̀ wọlé.
Hello, ẹ bá gbé ayẹ́kọ̀ mi àbájá.
Ah, ó tẹ̀ ti da.
Wọ́n mọ̀ lè já.
Sówó ti pé láàárọ̀ yìí ni kówó pé.
Ó pé mo mà lè já.
Mọ̀jà mọ̀jà.
Mo mọ̀ kó tó bẹ́ẹ̀.
Mọ̀jà.
Ó ti ní mọ̀jà.
Kò ní bàjẹ́.
Àmín.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run ní fáwọn ẹ̀sìn kan ara yín.
Àmín.
Nípa ẹni tí ìbọn báyìí ni mo fẹ́ dá sí.
Ẹ dá sí.
Kí Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run máa ikú tí ò yẹ, Ọlọ́run máa jọ pa wá.
Àmín o.
Ọlọ́run máa fi ẹsẹ̀ ní kọ̀ọ̀kan, Ọlọ́run já sí rìn. Iléeṣẹ́ ò ní bàjẹ́ o.
Àmín o. Ẹ ṣé o kówó pé.
Kówó pé orí ìjọ yín mo ti fẹ́ ja kékeré ní Ọlọ́run ló ní kẹ́ padà sọ̀rọ̀ tútù. Èmi màá ja, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe náà. Ẹ wọ ànílé gbẹ̀kẹ̀ kankan mọ́ ní abala àjímúná yìí. Ẹ afẹ́dókè lọ́hùn kábomi là díẹ̀, nígbà tí a bá padà dé ẹ á wà wọnú abala fìjìláńtẹ́. Ẹ kú kàlẹ̀ o.
Ire bá wa lókè èfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́. Náà wá dandandan yọ máa dàn títí dalẹ́. Náà wá dandandandan yọ máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi, Sip FM ló ń jẹ́ 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. Ìgbélárugẹ léṣẹ́ àtìlẹ́yìn okòòwò, ìyẹn gan-an ló jẹ́ iṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè, gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí o, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá.
SIP 89.1 FM, Ìṣíà Òkè o, máa gbọ́ lọ.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Sípò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Sípò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tó bá jẹ́ tí ká ṣètò tọ́ màmá mọ́gbọ́n dání. Ajéwọlé sọ fún wọn. Sípò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Ajéwọlé sọ fún wọn. Sípò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó. Sípò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó ọjà sípò ẹ̀fẹ̀ ní. Ẹ bá sì gé kápá àgbo wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Sípò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Sípò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tọ́ba jẹ́ kí káfíńsì tó lórí. Ajéwọlé sọ fún wọn. Sípò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Ajéwọlé sọ fún wọn. Sípò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó ọjà sí ẹ̀fẹ̀ ẹ bá sì jẹ́ ká pa àbò wọn.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. A fi àsìkò yìí sọ fún yín pé ìpolówó yín ẹ gbé wá síkànnì sí 89.1 FM.
Bẹ́ẹ̀ni.
Ẹja bá yín bẹnu ajé lù ú. Ẹ ṣe rí ibi gangan ní sílò ọjà yín o. Bí ọjà yín bá ti ń dé kànnì wa yìí, yóò máa ṣàṣeyọrí ni, yóò sì mọ ọ̀nà rẹ̀, ó sì mọ́ là. Àwọn ọjà tí ò wá tí tà tẹ́lẹ̀ tẹ́ ń wò pé ẹ àwọn ń lọ ọjà ẹ̀kan lọ́dún làwa máa ń lọ ń tiwa, kódà ọ̀sẹ̀ ọ̀sẹ̀ lọ́ọ́ máa lọ, lọ́ọ́ máa lọ kó wá, tún máa mú mọ́tò wọlé pé àìṣọ́ọ̀bù mi rèé, bá ń já sí i. Gbé ìpolówó ọjà rẹ wá síkànnì sí 89.1 FM. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣènáwó, bóyá ẹ lóko àgbà ni, ìgbéyàwó ni, ẹ fẹ́ ṣe oríṣiríṣi, ẹ gbé wá síkànnì wa, ẹ̀jẹ̀ àbáyín ṣe. Ní báyìí, abala tó kàn ní abala
Fìjìláńtẹ́.
Níbi tí ẹ ti lórí ọ̀fẹ́ láti pè, ọ̀rọ̀ wo ló ń ṣẹlẹ̀ lágbègbè yín, àbáwọn ọ̀mọ̀ràn wo lẹ ní fáwọn ìjọba wa tí ẹ fẹ́ ké tí wọ́n di sí, ẹ pè wọlé sórí ètò yìí kí ẹ sọ 07047700064, 07047
7064.
Lójú òpó.
Ọ̀rọ̀ nípa ètò ààbò ni ó ṣe kókó. Hello.
Hello, abẹ́rẹ́ kéré ìtura olúwa.
Ẹ káàárọ̀ sá o.
Àlejò olówó náà ní láti wéré lé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Lórí ètò ààbò, èmi kàn ń fi àsìkò yìí sọ fún gbogbo àwa tí a mọ̀ pé a wà ní ìwájọ́ wa, torí ó dàbí wípé àwọn nígbà tí ìjà tó ń ṣẹlẹ̀ ní Kwara State yẹn ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti wá sí sáìdì ìwájọ́ wa ń bí. Kí gbogbo àwọn lọ́balọ́ba wa kí wọ́n dákun, kí wọ́n ṣàkíyèsí o, kí wọ́n ṣàkíyèsí o, kí wọ́n dákun, torí àwa tí à ń káàkiri a rí wípé àwọn tó tí wàhálà ń ṣẹlẹ̀ ní Kwara State yẹn, wọ́n ti dé sáìdì ọ̀dọ̀ wa. Nàìjíríà ò ní bàjẹ́ o, máa ń sàdá.
Ẹ ṣé o.
Ọ̀dà, ẹ jẹ́ kí a ṣe àtúnṣe àwa tọ́rọ̀ bá kàn. Ẹ mo sì mọ̀ pé àwọn èèyàn náà wọ́n ó ṣe, àwọn agbófinró wa wọ́n ń gbọ́ gbogbo ẹ̀ lóo.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Yes sir.
Orúkọ yín, ìlú ọ̀lẹ́ tí ń pè wá?
Orúkọ mi ni Mujib láti ìlú Ìṣẹ́yìn.
Yes.
Láti Ṣẹ́yìn, à ń gbọ́ yín sà.
Ẹ rí nǹkan tèmi fẹ́ sọ, kọ́lọ́run ṣàánú wa Nàìjíríà yìí.
Àmín.
Lórí ètò ààbò tẹ́ ṣe sọ náà ni. Nǹkan tèmi rí sí ni pé nígbà kan a máa ń ṣe environmental nínú ìlú. Tó dẹ̀ jẹ́ pé kò sí mọ́tò kan tí yóò sọ pé òun lágídí àbí nǹkan kan, àbí ẹnìkan máa sọ pé òun lágídí tó máa sọ pé òun máa against ìjọba lórí environmental tá à ń ṣe. So nísìn àárí environmental òun àárí ṣe mọ́ because I'm a man war before. So mo feel pé gbogbo àwọn nǹkan yẹn, autonomy, gbogbo àwọn nǹkan yẹn sì wọlé sí local government. So wọ́n dẹ̀ sì ń ṣe gbogbo nǹkan yẹn gbà yẹn. Lílò tí lajú dé kò tí lajú báyìí gbà yẹn náà tá a sì ń ṣe tó dẹ̀ lọ regularly, tó yẹ pé kò sí dọ̀tí ládùúgbò, gbogbo inú ìlú gan mọ́. So ìyẹn máa ń gbé mọ́tò káàkiri lọ wo gbogbo ibi tí wọ́n bá ń ṣe àtàn sí àti ilé tó wà láyé àdúgbò tó yẹ pé kò yẹ kí wọ́n máa ṣe àtàn síbẹ̀, tí wọ́n kàn yàgbẹ́ kí wọ́n ṣe
A A A A A A.
Orí afẹ́fẹ́ lẹ wà. Àbá tí ń sọ tó látijọ́ yìí, ó yẹ kẹ́ ti mọ àwọn òfin tó rọ̀ mórí afẹ́fẹ́, ó yẹ kẹ́ mọ àwọn nǹkan tí ó yẹ ká sọ. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá dijọ́ míì, ẹ lè sọ pé ìgbọ̀nsẹ̀ àbí bóyá ẹ fẹ́ ṣe nǹkan ẹ̀gbin, ẹ sá wá nǹkan tẹ́ fi qualify ẹ ní sọ ṣẹ̀pọ̀nà báwọn. Ẹ dákun torí Ọlọ́run. Hello.
Hello.
Yes, ẹ káàárọ̀ o. Yes sir.
Ìtura Olúwa.
Yes sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Àdúpẹ́.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀. Àmín.
Alhaji Murana láti sẹ́yìn lè sọ̀bà lójú ní bá yín sọ̀rọ̀.
Ẹ káàárọ̀, Alhaji.
Ẹ rí òfin wa àtẹ̀lé àwọn tí wọ́n ní kí wọ́n sọ yẹn, wọn ò sọ yẹn mọ́. Ojú ọ̀nà lásán ni wọ́n ń sọ. Gbogbo òròkóró tó yẹ káwọn léríire ń fara pamọ́ sí kí wọ́n lọ bá wa tú wọn ká ń bẹ́ẹ̀ kọ́lọ́wọ́n là wá ní. Ńgbà kan ni àìsùn bí ẹni fọ̀rọ̀ rán ní ìsìn yẹn ń sun náà yàrá rẹ̀ ń fọ̀rọ̀ rán ní ìsìn kájálẹ̀kùn akádàbá nínú léyìí ọlágbára kọ́lọ́wọ́n là wá ní o. Alhaji Murana láti lọ àsọba lójú ní sọ̀rọ̀ ọ̀dàbọ̀.
Ó dàbọ̀ sá o.
07047700064, 07047700064. Ká gbé ìpè bí ẹyọ kan sí méjì. Hello.
Bẹ́ẹ̀ ni, torí iṣẹ́ pọ̀ tí a fẹ́ jẹ́. Hello, ẹ káàárọ̀ o.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Fẹ́rẹ́fẹ́rẹ́ ìtura Olúwa.
Ẹ káàárọ̀ sá o.
Yes sir.
Babátúndé oníkan náà ló tún padà sérí ètò.
Alhaji, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn aláṣẹ wa látòkè, àárín, ìsàlẹ̀, kí wọ́n dákun, wọn bá mójútó ètò ààbò. Torí pé àdàgbà àdàwò lórí ọ̀rọ̀ olóṣèlú yìí, ibi ètò ààbò nìkan iná lọ lágbára jù. Ibi tọ́lọ́run bá pé kálukú òde yóò débẹ̀ o. Ṣùgbọ́n pé bàbá wa mójútó ètò ààbò. Àwọn ọmọ sùkúù nísìnyí ń bọ̀ wá kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n yọjú sí o. Kò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ṣé, Alhaji.
Ẹ ṣeun. Ẹ já wò ó bóyá a rí ìpè kan ká gbà sí ká tó máa dágbére lórí ètò wa fún ti àárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
07047700064. Hello. Hello, ẹ ti wọlé o.
Hello, ẹ káàárọ̀ o.
Wọn ló ẹja ẹja fẹ́yàn míì láyè.
Tó.
07047700064. Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ o.
Mr. Abẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Àǹtí ìtura.
Yes sir.
Adé Adèrè láti Ìgbérè Òkè.
À ń gbọ́ yín sà.
Lórí ètò ààbò, a ní ọ̀nà kan, ọ̀nà Ọ̀làbàtà ní ìlérò sí Ìgbérè Òkè ń bì yìí, ọ̀nà yẹn ò dá rárá, páńpẹ́ kú ni o. Ẹ dákun, abẹ àwọn aláṣẹ wa, wọ́n dákun, wọ́n bá bójútó.
Ẹ ṣé o.
Ẹ wo àní rí jù báyìí lọ.
Àní lè gba ìpè kankan mọ́ báyìí. Ṣùgbọ́n ká tó máa lọ, jẹ́ ká kí ènìyàn wa yìí.
Ká kí.
À ń kí Salaudeen Alimat Olúwadámilọ́lá, happy birthday to you. Òní ọjọ́ 4 oṣù kọkànlá ní ayẹyẹ orí kádùn Salaudeen Alimat Olúwadámilọ́lá.
Oṣù
A lo àkókò yìí láti kí ọ wípé ìgbà ọdún ọdún kan ni yóò jẹ́. Ọdún eléyìí kò sì ní jẹ́ àṣemọ láṣẹ Èdùmàrè. Ire titun yóò kún gbogbo ọjọ́ ayé rẹ̀.
Amina.
Bẹ́ẹ̀ ni ọdún eléyìí kò ní jẹ́ èyí tí ó lò mọ́ lókè èèpẹ̀. We wish you happy birthday, long life and prosperity. Lórúkọ Ọ̀gá wa ní ìkànnì yìí, ìyẹn ẹni tó ń rí sí ètò tó ń jáde ní ìkànnì wa níbí, Ọláyẹmí Òyélékè, ni wọ́n sọ yìí pé kábòun kí olólùfẹ́ òun o, ìyẹn Salaudeen Alimat Olúwadámilọ́lá, àkí ọ wípé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láṣẹ Èdùmàrè.
Àmín. Ẹ yẹ jẹ́ àmà dágbére.
Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò àjímọ́ná àti abala fìjìláńtẹ́ láàárọ̀ yìí. A mọ rírì yín o wípé ẹ bá wa gbọ́ ìròyìn wa láàárọ̀ yìí, bẹ́ẹ̀ a mọ pàtàkì yín. Láṣẹ Èdùmàrè, a ó máa ríre bára wa ṣe, iná ò sì ní tánwọ́ wa, etí wa kò ní kọ àtúngbọ́, àwa náà ẹnu wa kò ní kọ àtúnsọ láṣẹ Èdùmàrè. A ó jọ fi ire, a jọ máa fi lọ sókè ṣáṣáṣáṣá. Ẹ já pàdé tó bá di aago 6:30 sí aago 7:30 lórí ètò Ọmọdé Lólórin, àwọn àgbà lónìtàn. Ẹ̀yin ọmọdé lólórin, Group A ni ẹ wà lónìí o, Group A. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ẹ kú kalẹ̀.
Tó a ní rí jù báyìí lọ, bí ó sì ti máa jẹ́ gan òun náà ní ẹ ti gbọ́ òun títí di aago 11 tí ẹ mọ̀ darapọ̀ mọ́ aláṣẹ àti olùdásílẹ̀ ìkànnì SIP 89.1 FM lórí ètò tí a pè ní SIP Entrepreneurial Forum títí di aago 11 ọ̀hún tí àtijọ́ mọ́ pàdé ńbẹ̀. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rẹ́ ò sọ pé kó ta ní lọ́rẹ́ o, nítorí ẹ̀ lèmi Ìtura Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Evangelical Ministry àjọ̀dún ọdún.